Ní tó máa ń dùn nú mi ò ju wípé tó bá jẹ́ bí wọ́n ṣe mọ̀ mí ní wọ́n ṣe gbọ́rọ̀ ikú mi, ẹ̀yin náà ò ní lè wá ibi iṣẹ́ ńjọ́ náà. Ẹ ní lè wá ibi iṣẹ́ because wípé wọ́n pa mí nínú fíìmù lásán, message tí máa ń rí lọ́wọ́ ọ̀dọ̀ àwọn tí mi ò mọ̀ rí, ó pọ̀ rẹpẹtẹ ni o. That is why if I wanted to act any film with anybody concerned to kú nínú ẹ̀, ẹ máa san owó kú yẹn ni o. Olódùmarè ti pèsè àyànmọ́ olúkálùkù lé àti nǹkan tá a fẹnu béèrè fún. Ẹni tí kidnapper máa gbé ló máa gbé o. Ẹni tó ń ní dọ́dọ̀ ẹ̀, wọn ò ní dọ́dọ̀ ẹ̀ rárá ni o. Òótọ́ mo sọ fún yín o, gbogbo ohun tó bá ń lọ lórí ẹ̀dá ènìyàn láyé ẹyọ kan ṣo tá a wá yìí, pẹ̀lú àyànmọ́ wọn ni o. Àǹtí, dá mi lóhùn o jàre, kẹ́ ẹ tó fọdún 6 wé gèlè, oṣù 6 wọ bàtà. Dá mi lóhùn, ọ̀nà mi jìn o. Wọ́n ń dúró ń dè mí gbàgede tíátà o.
Sáyé mo ti bàtà o, ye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 .
Pọ̀ jù. Ó pọ̀ jù.
My daddy, ẹ̀wẹ̀ má bínú, ìkúnlẹ̀ mi rè, ìkúnlẹ̀ mi rè, ìkúnlẹ̀ mi rè.
Dìde ńlẹ̀, dìde, dìde, má dáwọ́ ẹ̀bà tẹ́lẹ̀.
Ẹ ṣé sà.
Má dáwọ́ ẹ̀bà tẹ́lẹ̀.
Ẹ ṣé sà, àdúpẹ́ sà. Ẹ̀yin tèmi nílé, I know you are wondering, this girl have gone to go and bring Baba Lalude again. Ọmọ yóò kí n gbọ́rọ̀, kí ló tẹ̀ tún wá kó sí ara la dá o. My daddy, sára kan la dá ni. Ẹ bá mi káwọn ará lé ní ráńpẹ́ sà.
So ẹ̀yin ará ilé, mo kí yín o. Ayé yín ó mọ̀ dára sí ni o. Ẹ ní fọ́ lójú, ẹ ní di létí o. Àwọ̀ títò tó yín mú wáyé náà ni ó mú lọ́rùn o.
Ẹ̀yin tèmi, gbogbo àná láti mọ̀ daddy ṣe bẹ́ẹ̀ mọ̀, ó máa ń ta, a dẹ̀ máa ń gbé wá, tá a máa fi ń ṣàlejò. Nǹkan àlejò mi dà, àbí kí n má gbé wá lé ni?
Kò sọ́gbọ́n tá a fi ní gbàǹkan àlejò. Torí bọ́rọ̀ bá ń dùn, ẹnu ẹbẹ́nu bá ń yá, ọ̀rọ̀ á máa dùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nǹkan àlejò mi ò pa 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 pa. My daddy, òun rèé o.
Ó pọ̀ jù.
Mo gbé dé, mo gbé dé. Daddy.
Ṣé bí èmi nù?
Bẹ́ẹ̀ni sà.
Mò ń wò ó pé bí ọ̀rọ̀ ṣe ń pa mí nú lónìí, n ò tí ì fẹ́ fi nǹkan aláta sẹ́nu. Àmọ́ gẹ́gẹ́ bí àlejò, ẹ jẹ́ kí n kọ́kọ́ fẹyọ kan pẹnu rẹ́.
Ilé yín tiẹ̀ lẹ́wà.
Ilé ni mo wà. Kíní ọ̀hún náà ni òkúta àná bí àná.
Daddy, ṣó better ju ti tẹ́lẹ̀ lọ àbí?
Ó dàbí ẹni pé òróró èbó ni wọ́n fi dín.
Òróró èbó.
Eléyìí tún wá yàtọ̀.
Èmi náà nǹkan, ṣé mo yàtọ̀? Lóòótọ́ mo kí mo waste time in there. Ṣé mo fine?
Looking ẹ̀yẹ nìkan, me when looking at you, you look so gorgeous.
Oh my goodness.
So beautiful. Wà ní bẹ́ẹ̀, kí ló tó kù ńbẹ̀ tá a tún fi qualify rẹ̀ náà?
Beautiful náà ni gbogbo ẹ̀.
Ó mọ̀ dán ni.
Àbí o, àbí ẹ ṣé gan, daddy. Ẹ̀yin tèmi, mo tún ti gbé wọn dé o. Bàbá tiwa àtàtà, Bàbá Lálùdé. Daddy mi, mi ò ní fẹ́ kí n waste time yín púpọ̀ torí ọ̀nà yín ṣì.
O tiẹ̀ ti waste ẹ̀ díẹ̀. Ẹnu iṣẹ́ dẹ̀ ni mo ti kúrò, mo sì padà sẹ́nu iṣẹ́.
Ẹ daddy mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò tí ì mọ̀ o wípé daddy lọ sílẹ̀ Amẹ́ríkà, ẹ lọ on tour.
Bẹ́ẹ̀ni.
Now you are back, sir.
Yes.
Ah, can you tell us the experience, what it felt like, àwọn nǹkan tójú yín rí nígbà yẹn lọ?
Kò sí nǹkan tá a fẹ́ sọ láàrin Amẹ́ríkà pẹ̀lú Nàìjíríà, ìyàtọ̀ ńlá ti wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Over 100 years ago làwọn ti gba independent, àwa ṣẹ̀ṣẹ̀ ń lọ sí 70. Ó yá, ẹ wò síra wọn. Ní tí wọ́n ti 400 years tán ti fi gbé kalẹ̀ ká tó lè bá a lè lọ 800 o. Ẹ̀hẹn, torí òyìnbó là ń sọ, ìṣe yàtọ̀, gbogbo nǹkan tí wọ́n ó yàtọ̀ sí tiwa. Ṣùgbọ́n ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó dáa.
Ẹ my daddy, ẹ sọ ìdí nǹkan pàtó tẹ́ lọ ṣe ní Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn ò mọ̀. Lóòótọ́ mo sọ pé tour, àwọn èèyàn máa ń pèsè báwọn olórin nìkan ló ń lọ sí tour. Ẹ bá mi ṣàlàyé fún àwọn aráalé bí ọ̀rọ̀ tour yẹn ṣe rí, nǹkan tẹ́ lọ ṣe ní tour.
Ẹ ṣé. Visiting ni mo bá lọ. Nítorí pé ó jẹ́ àkọ́kọ́ tí màá lọ. Visiting ni mo bá lọ. Visiting yẹn, mi ẹ̀ dẹ̀ ní àsìkò tó pọ̀. Visa tán fún mi 3 months ni.
Mo dẹ̀ ti fẹ́ lo one month inú ẹ̀ kan kí n tó kó Nàìjíríà. So mo lọ on the 24 September, mo dé on the 4 November. So ìrìn àjò tó mẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni, torí ibi tí èèyàn ò bá dé rí kò lè sọ nǹkan kan nípa bẹ̀. Mo lè sọ nípa Amẹ́ríkà. Àwọn nǹkan tó dẹ̀ tún ṣẹlẹ̀ lọ́hùn tó bá mi lọ́hùn, ó tún dùn mọ́ mi nú. Torí wọ́n ní wọ́n máa ń ṣọdún àjẹ́, èmi ò mọ̀. Halloween náà ń pè, eléyìí bá mi l'Amẹ́ríkà. Mo dẹ̀ tún rí nǹkan ìyàtọ̀ tí mi ò rí rí, tí mi ò gbọ́ rí. Láàárín on the 1st on the 2nd of November, ọwọ́ aago lé wákàtí 1 kílẹ̀ tó mọ́.
Láàárín on the
1st on the 2nd November, ọwọ́ aago wọn lé wákàtí 1. Ó di wákàtí 6, wákàtí 5 ní sí Nàìjíríà tẹ́lẹ̀. Ó wá di wákàtí 6. Mi ì rí rí, mi ì gbọ́ rí. But mo experience ẹ̀ l'Amẹ́ríkà yẹn tí mo lọ. Òjò bẹ̀ pa mí, òòrùn bẹ̀ pa mí. Kí ló kútù kí ó pààyàn, òtútù bẹ̀ mú mi. So visitation mo bá lọ, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbà mí lálejò mi, àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ti fi mí lẹ̀ Nàìjíríà lọ tipẹ́, àwọn ará ọ̀sán di méjì ìjàjú adé, gbogbo wọn bọ́n ṣe dúró tì mí rè. Ọpẹ́ ńlá lọ́wọ́ ẹni tó gbé mi lọ náà. Ọ̀rẹ́ náà kọ́ rí mi ládùúgbò ní ó rí pé eléré ńlá ni mí. Òun ló fi gbé mi lọ. Ìyẹn Abíọ́lá Ganiu. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tó mí ìgbésí ayé rẹ̀ kó túbọ̀ máa mí ni.
Àmín.
Ayé rẹ̀ kó máa dà sí.
Àmín.
Ìtura kó máa bá ìgbésí ayé ẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tí ó bá dáwọ́lé láyé rẹ̀ yẹn, Ganiu Abíọ́lá o, yóò mọ tẹ̀síwájú sí i pẹ̀lú àṣẹ Olódùmarè. Torí mo dúpẹ́, èèyàn ló kí ni, bẹ́ẹ̀ lèèyàn ní owó bí tá a tún wà. Ẹ̀hẹ́n, mo dúpẹ́ gan-an. So ìrìnàjò yẹn dáa púpọ̀. Ṣùgbọ́n nítorí ó jẹ́ ìgbà àkọ́kọ́, mi ò sí lásìkò tó pọ̀. Ẹ̀hẹ́n, bá ti mọ̀ làá dá, ẹni tí ò gẹṣin kì í ró wọ̀n wọ̀n wọ̀n.
My daddy, ẹ mà ṣe gan-an. Nínú òkè òkun tó jẹ́ Amẹ́ríkà àti ilẹ̀ wa yìí, èwo ni ó fẹ́, torí mo sure pé ẹ fẹ́ padà wálé, daddy, mo òótọ́ àbí irọ́?
Mo fẹ́ padà wálé. Iṣẹ́ mi pọ̀ níbí ju tọ̀hún lọ.
Ọ̀hún lọ. But ní ká sọ wípé standard àbí àwọn nǹkan kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, iṣẹ́ díẹ̀díẹ̀ tẹ ṣe rí ṣe lọ́hùn.
Lọ́hùn. Mo ráwọn nǹkan díẹ̀díẹ̀ ṣe lọ́hùn. Mo bá àwọn èèyàn polówó ọjà. So àwọn owó tá a rí mú wálé náà nìyẹn. Àwọn èèyàn ńlá ńlá tó ń fún mi ní nǹkan àlejò. Nǹkan tó fi fún mi ní nǹkan àlejò ó pọ̀ ju owó gan tí mo rí lọ. Láwọn nǹkan àlejò tó ń fún mi, ẹlòmíì fún mi ní ago olówó ńlá gidi, chain, oríṣiríṣi bàtà, aṣọ, mi ò lè kà. So mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Òyìnbó gan tí mo bá lẹ́nu border nígbà tá a dọ̀hún, tá a wọlé, tá a fẹ́ wọlé pátápátá. Wọ́n ní, "Look at me very well, I'm a Yoruba actor in Nigeria." Ẹni tí ó bá wáyé tí ò bá dé Amẹ́ríkà, ìrìn ẹ̀ kù kan. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀kọ́ inú ẹ̀ ó le púpọ̀. Ó le púpọ̀. Mo ti kọ́kọ́ lọ sí Egypt ní year yìí náà, but Amẹ́ríkà yàtọ̀ sí Egypt.
Kí ló fi yàtọ̀ síra wọn?
Ìṣe lè fẹ́ dọ́gba. Òjò ń rọ̀ l'Amẹ́ríkà, òjò rọ̀ ní Egypt níbi tá a lọ yẹn. Ó ti yé yín. Àwọn èrò ètò ìrìnnà wọn l'Amẹ́ríkà kò dàbí ti Egypt. A ti ẹ̀ lè fi wé ara wọn láéláé, bó tilẹ̀ jẹ́ pé Egypt ó jẹ́ ìlú tó ti pẹ́, tá a ti ń gbórúkọ ẹ̀ tipẹ́tipẹ́, kò dàbí Amẹ́ríkà, kò dàbí Amẹ́ríkà.
But èwo lẹ wá fẹ́ràn jù nínú Egypt àti?
Ẹ wá tún nínú àwọn ìjọ wọn lọ Egypt.
Okay, my daddy, ẹ jẹ́ ká wá mẹ́nu bà legacy, àwọn ọ̀rọ̀ díẹ̀ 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 tá gbàgbé àti mẹ́nu bà ní ìgbà yẹn lọ́hùn. Àti gbọ́ díẹ̀ díẹ̀ nísìnyí pé daddy lọ Amẹ́ríkà, wọ́n dẹ̀ ṣe àwọn iṣẹ́ kan níbẹ̀. Now, àwọn ọ̀rọ̀ tí a rántí mẹ́nu bà nígbà yẹn lọ́hùn la wá fẹ́ máa sọ báyìí. Ṣé ká go díẹ̀?
Ó yá.
Abẹ́ máa kọ́kọ́ mú mi.
Ẹ jẹ́ mú mi. Mo ti jọ bí ata.
Ẹ mú mi.
Ẹ jẹ́ n kó mi. Yàwá.
Ẹhẹ́n, my daddy, nígbà tí ẹ kọ́kọ́ wò ó, tẹ ríra yín pé, ah, iṣẹ́ tí mò ń ṣe yìí o, iṣẹ́ yìí acting ni, àmọ́ lóòótọ́ ó ti fẹ́ máa ju nǹkan tí mo Tẹ́ ẹ lérò lọ. My daddy, kí ni èròǹgbà yín? Báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín rádà ẹ̀ má? Báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín nígbà tẹ́ ẹ rò wípé acting yóò fẹ́ ṣe acting mọ́ fún yín, ó ti wá fẹ́ di lifestyle, ó ti wá fẹ́ di nǹkan tó jẹ́ wípé ó ju acting gan lọ báyìí fún yín? Báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín?
Inú dúndùn náà ló jẹ́ fún mi, nítorí pé ní tí èèyàn bá ń ṣe tọ́nà ẹ̀ ti jìn, ètò ìlọsíwájú àti ìgbéga náà gbọ́dọ̀ máa bá ní. Acting dára púpọ̀ o, àmọ́ lójú àwa tá a mọ̀ ni, àwọn tí ò mọ̀, wọn ò mọ̀ bó ṣe rí.
Torí lára àwọn iyì díẹ̀díẹ̀ wo lẹ máa ń rí? Lóòótọ́ ẹ sọ pé gbà tẹ travel lọ America, ẹ wo òyìnbó pé, "Look me, I'm a Yorùbá actor." Daddy, àwọn iyì wo díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ wo lẹ ti rí nínú iṣẹ́ acting yìí?
Bíi?
Iyì tẹ ti rí nínú iṣẹ́ acting láti ara àwọn ará òkè òkun.
Tí mo rí? Ah, ó pọ̀, ó pọ̀. Ẹ lè rí ibi tó òyìnbó ti ń ya fíìmù, àwọn èèyàn máa ń rà wá níbi táwa ti ń yà. Ẹ lè rí òyìnbó níbi tó ti ń ya fíìmù. Wọ́n níbi tán ti ń yà lọ́tọ̀.
The film village.
Kọ́lé fún, wọ́n ṣe gbogbo nǹkan nítorí ìjọba wọn, wọ́n ń rówó ń bẹ̀. So tí wọ́n ìjọba wọn tó ń rówó ń bẹ̀ yẹn náà, ẹ wò lágbàáyé ń sìn o, nínú àwọn tó ń kọ̀tàn, àwa lẹ́lẹ́ẹ̀kejì o ní gbogbo àgbáyé, number two la jẹ́ o. Àwọn ìjọba wa ò mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe ó tó ra gbogbo nǹkan. Wọn ò mọ̀ pé èrè wà lórí ẹ̀ débi tí wọ́n máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀ o. Àwọn tí wọ́n bá ṣí síbẹ̀, kí wọ́n ṣe ètò Ọlọ́run rán wọn ṣá. Ọlọ́run tó dá wa náà kò gbàgbé wa.
Ẹ ṣé, my daddy. Ẹ jẹ́ tẹ wá mú ẹnu bà ọ̀rọ̀ yìí. Báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín tẹ bá wo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fíìmù tẹ́lẹ̀ àti nísìnyìí? Bá mi, ó dà pé kí n dira mọ́ bí ti tẹ́lẹ̀. Òótọ́ ni àbí? Torí bẹ́ẹ̀ tẹ́ ṣe ìgbà tẹ́ kọ́kọ́ wá, my daddy wore suit, and now again my daddy is still in suit. Daddy, kí ni ìyàtọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe fíìmù tẹ́lẹ̀ àti nísìnyìí? Kí làwọn nǹkan tó ti yí bẹ́ẹ̀ ni nínú ẹ̀?
Yàtọ̀ nínú Technically ló yàtọ̀. Activitiesly, a sọ wípé n téèyàn bá dàgbà sínú ẹ̀, téèyàn ń dàgbà sínú ẹ̀ lójoojúmọ́ ló máa máa gbọ́n sí i. Ṣùgbọ́n nípa technical yẹn, àwọn kámẹ́rà tá a fi ń yà ń gbà yẹn, ó ti yàtọ̀ sí ìta ń lò ń sìn nílọ́po ìlọ́po. Tá à ń lò táṣì ń gbà yẹn, ìtàsì tí ò ní iná lórí, tó jẹ́ pé inú ni wọ́n ti tan náà là ń lò la fi yaṣẹ́ ń gbà yẹn. Ṣùgbọ́n sìn àwọn nǹkan yẹn, ìpele ìpele dẹ̀ wà ń bẹ̀. Sinimá wíwò lé ọ̀tọ̀ ní bọ́n ṣe ń yà sí sinimá wíwò níta lára ògiri. So sinimá wíwò lé yẹn kò ná wa lówó tó èyí tí wọ́n ń wò ní sinimá. So ẹni tó rí bá dẹ̀ ní yóò ṣe sinimá náà ni ó ṣe o. Kò sọgbọ́n tá a lè dá sí torí owó tí wọ́n fi ń ṣe ó pọ̀. A lá lè rí o, ṣùgbọ́n owó ẹ̀ ó pọ̀ ju ti home video lọ.
Ó dáa, my daddy, but kí ló wá, ẹ má bínú, ẹ̀yin aráalé, ẹ má máa wò pé kí ló ń ṣọmọ ìbáyìí náà. Daddy, mo fẹ́ béèrè wípé ṣé reason tí ẹ kì í máa ń ṣe àwọn ìjìnlẹ̀ ìjìnlẹ̀ Ẹ̀hẹ́n, mọ́.
Yorùbá eré? Àyè ń ṣe.
Ẹ sì ń ṣe.
Àyè ń ṣe, àyè ń ṣe, àyè ń ṣe dáadáa. Lẹ́nu ìgbà tí mo dé yìí náà, eré tí mo lọ bá president wa ṣe, traditional ni. Eré ìbílẹ̀ gidi ni. Àyè ń ṣe dáadáa. Ṣùgbọ́n nǹkan tí yóò jẹ́ kí n máa wọ aṣọ tẹ́ sọ yẹn mọ́ láwọn aṣọ ògùn yẹn ni wípé àwọn míì táwọn costumier wa máa ń gbé wá fún wa, àwọn èèyàn méjì mẹ́ta lè ti lò nínú eré. Èmi ò dẹ̀ fẹ́ rárá. Mo prefer kí n wọ agbádá, inú ni kíní ẹyẹ ń gbé. Ẹnu kọ́ la lágbára o.
Okay, my daddy, ẹ ṣé tá bá ní ká wá wò nísìnyí sà, lóòótọ́ gbogbo èèyàn ló mọ Baba Lálùdé as èèyàn tó jingiri nínú iṣẹ́ jagunjagun nínú àwọn babaláwo, àwọn movie yẹn. Daddy mi, èwo nínú àwọn characters wo? Lóòótọ́ mo ti rí pé daddy ti ń look dapper, wọ́n ti ń look fresh and look fly. Which of àwọn characters wo ló fresh tẹ́ ti ń play nísìnyí sà?
Ṣe rí kíní tí mo kọ́kọ́ wá ṣe ń bí yẹn?
Yes sir.
Ó inspire ẹnìkan, ó wá fún mi ní eré tí mo ti wọ suit náà. Ó lóun ò gbàgbọ́ ń gbèsè ayé òun pé mo lè ṣe.
So mo sọ fún pé I'm an actor. Mi ò wà specific lórí role. Actor must have to play different roles. Yes.
Daddy, ẹ sọ fún wa díẹ̀ nípa kí ni character wo lẹ play ní.
Ní movie director company ni mo play.
Ah, ah, ó ga jù.
Ó lágbára jù.
Yéè, kí lẹ́yìn director wa ṣe ẹ kọ̀ fún wọn ní sack letter lọ?
Mo kò yá, irọ́ o, ah, àwọn tó gba sack letter gba sack letter o.
I can't wait to watch that movie o, sorry, ẹ má bínú o.
Ọlọ́run, eré Kúnlé Afod ni ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà.
Oh, okay. All right, sir. Ẹ ǹjẹ́ ẹ ti ẹ̀ rántí ìgbà kan rí tẹ reject role kan? Tẹ fẹ́ reject role yẹn, àmọ́ role yẹn wá padà di gbòógì mọ́ yín lọ́wọ́, tẹ wá wọ̀n pé, "Ah, Ọlọ́run máa ṣe o tí mi sọ fáwọn people yìí pé mi ò ṣe é."
Ah, ìgbà tí n fẹ́ ṣògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí nìdí tẹ fi sọ pé ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀?
Mo ti bórí àwọn actor ńláńlá méjì ńlẹ̀ tán ti mọ̀ sílẹ̀. Tó jẹ́ tí èèyàn bá rí mọ́ ṣe mọ́, èèyàn á ti mọ̀ pé lágbájá rè. Tàmẹ̀dù rè, mo forúkọ bò wọ́n láṣìírí, but ìkan ti kú nínú wọn. Fádèyí wà nínú àwọn tí mò ń sọ yẹn. But àwọn yẹn ń rò wípé role yẹn gẹ́gẹ́ bí role tán máa ti bẹ́yàn lórí ń bẹ̀, àwọn ṣe sá náà ṣe wá ṣe. Bẹ́ẹ̀ni. Uncle Jídé Kòsọ́kọ́, Your Highness, my brother. Àwọn náà wá pè mí gan-an ní National Theatre fèrè yẹn lọ́dún yẹn pé, "Fatai, wọ́n ń retí ẹ ní Làǹlátẹ̀ o. A ti nominate ẹ pé wàá ṣe Ẹlẹ́mọ̀ṣọ́, wàá dẹ̀ bà wọ́n lẹ́rù." Ah, ó dáa, kò burú. Wọ́n ní Pápílùwẹ̀, ó ní tóun ò bá rí ẹ, òun ò ní ṣí curtain lórí bed òun o, kí a máa lọ lọ́la. Mo ní, "Prince, kò sówó lọ́wọ́ mi o." À ń mutí lọ́wọ́ ní tíátà náà wá bá wa. Ó dẹ̀ fún mi ₦500 kí n fi wọ mọ́tò lọ́dún yẹn. Bí n ṣe lọ sí Làǹlátẹ̀ láti lọ act fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn nìyẹn. Mo rí dangerous thing náà ńbẹ̀ o.
Ah, kí ni nǹkan tó dangerous tẹ̀rí, daddy?
Ẹnìkan ló ránṣọ yẹn wá. Aṣọ méjì ló rán wá. Bàbá ẹ̀dá ní kó lọ káṣọ fẹ́rẹ́ tó fẹ́ tán fún rán wá fẹ́lẹ́mọ̀ṣọ́, ó bá lọ kó méjèèjì wá. Ó wá kó lé mi lọ́wọ́. Ó léwo ni mo like ńbẹ̀. Mo dẹ̀ wo méjèèjì, mo wá mú kan fún un pé eléyìí mo like. Mo dẹ̀ lọ wọ̀. Ó ní kí n mú wá kó lọ tún ṣe. Mo mú fún un, ó lọ tún ṣe. Níjọ́ ta fẹ́ ṣeré gangan ló mú wá. Bí n ṣe wo aṣọ yẹn báyìí, òtútù mú mi. Èmi tí wọ́n bí s'Èkó, tí mo dàgbà s'Èkó. Mo kàn rán wọn rẹ́gà ni àti alábùkún. Mo kàn tú alábùkún sínú rẹ́gà, mo kàn tú ni mo ka kùrùsíù. Mo kàn dá mu ni, àṣé kùrùsíù náà fẹ́ràn ọtí.
Ẹ ti sọ dàgbà, ti sọ̀tọ̀ yìí fún mi rí bẹ́ẹ̀, wá sọ wípé nínú eré yìí lẹ ti rí ìpèníjà yẹn.
Ìwé inú ẹ̀ ni, inú ẹ̀ ni. Nígbà tó tó bí 20 years, òtútù mú mi níjọ́ yẹn tí mò ń sọ yẹn, but I acted that film seriously. Nígbà tó tó bí 20 years láti ya fíìmù yẹn, àgbàlagbà lọkùnrin yẹn kàn dọ̀bálẹ̀ síwájú mi ni. "Fatai, má bínú, ọkùnrin ni ọ́." Mo ní, "Kí ló dé?" Ah, ó ní ṣá sọ pé ó dáríjì mí. Ẹ ṣẹ̀ mí, ẹ̀gbọ́n. Ó lóun ṣẹ̀ ọ́. Ó ní aṣọ tóun gbà lọ́wọ́ mi níjọ́ yẹn, ó lóun lọ yan ni. Ah, ẹ lọ fòògùn sí i. Èmi náà rí òtútù mú mi níjọ́ yẹn o, ṣùgbọ́n kò pa mí. And people still love what I did that day. Ẹ dìde, mo dáríjì yín. Ọ̀sẹ̀ kejì ló máa kú. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Mo ní mo dáríjì yín, Ọlọ́run, mo dáríjì yín. Ọ̀sẹ̀ kejì ló kú, ẹni tí mò ń sọ yẹn. So ká máa ṣọ́ra. Àwọn èèyàn míì náà wà tán ti try irú nǹkan bẹ́ẹ̀ sẹ́yìn tó ti pẹ́. Ẹ ṣọ́ra. Àlùjọ̀nú tíátà kò fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Theatre is a very peaceful profession. Ó wà very peaceful gan, nǹkan mímọ́ ni. So àwọn onídọ̀tí inú ẹ̀ náà, Ọlọ́run ń fi wọ́n hàn. Wọ́n dẹ̀ máa máa ríra wọn náà láì gbé glass.
Ẹ ṣe bá mi, ẹni tí Ọlọ́run ò pa kò sẹ́ni tó lè.
Ní kú.
Ẹ my daddy, jẹ́ nínú àṣà Yorùbá àti Yorùbá cinema, èwo, ọ̀nà wo lẹ máa fẹ́ sọ wípé àwọn Yorùbá cinema ò tí ì gbàgbàṣà wà lárugẹ tó? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ wípé tá bá ti wo fíìmù tó ti ń ṣògùn àti believe pé àṣà wa ò dáa.
Torí wọ́n lè ní wọ́n ṣògùn owó, wọ́n ṣògùn kinní kan. Àwọn oníṣẹ̀ṣe gan tí ń jáde, wọ́n ti ń sọ wípé wọn ò gbé àṣà lárugẹ tó, àfi kó máa sọ wípé ògùn owó àbí nǹkan kan àbí nǹkan kan. Ọ̀nà wo la lè gbà tún gbé àṣà wa lárugẹ láì jẹ́ káwọn èèyàn máa rò bóyá àṣà yìí yóò dáa?
Wọ́n ti make me offend to that situation formerly. That was almost 23 or 24 years ago. Bàbá kan kò rí tán mú lẹ́tà wá fún mi ni wọ́n láwọn ògbóni, wọ́n sùn mí sí lédì. Ah, kí ló dé? Tí mo ka lẹ́tà yẹn, kíní kan nǹkan nǹkan, reverend our traditional kíní kan, mo fà ya ní ojú ẹni tó mú wá ni mo ṣe fa lẹ́tà yẹn ya. Gbà tó bá wọn kó lẹ̀ kó lọ kó fún wọn. Bó wọn ò fi ilẹ̀ ń bẹ̀. Lẹ́tà òṣì wo lẹ mú wá bá mi? Bí yẹn ṣe, ó bínú jáde lọ ní bí ẹni tí ó lọ pààyàn. Èmi wá wò nígbà tó máa dìrọ̀lẹ́, olórí gbogbo wọn tó jó lórí apènà, ó ṣe wá bá mi nìyẹn. Bó ṣe dọ̀bálẹ̀ tí màá wojú àbúrò mi ni, ọmọ bàbá wa, patron wa ni. Kí ló dé, àpènà? Ah, ó ní kí n má bínú nítorí Ọlọ́run. Àwọn bàbá yẹn àìkàwé wọn ló fà á ló jẹ́ kó mú lẹ́tà yẹn wá. Tó bá kàwé ni, wọ́n á mọ̀ pé àwa la jẹ́ kó gbàgbé pé nǹkan ìṣẹ̀báyé wà. After that ló ṣẹ̀ wá work àwọn trend both Nigeria and abroad tí wọ́n wá fún mi lábroad ní award lọ́dún yẹn. Ìyẹn àpènà tí mò ń sọ yẹn náà tó wá bẹ̀ mí pé kí n má bínú.
Ó dáa, my daddy, ẹ báwo ló ṣe máa tiẹ̀ máa ń rí nínú ọkàn yín? Lóòótọ́ kò sẹ́dẹ̀ ènìyàn tí Ọlọ́run ò ní sọ wípé máa bọ̀ níjọ́ kan tàbí ìkejì, kó ṣà má yá ju ìgbà tó yẹ kó jẹ́ lọ ní sà. Kí ni ó máa ṣe ń rí nínú ọkàn yín tẹ́ bá rántí pé, ah, lẹ́yìn tí Lálùdé bá ti lọ tán o, àwọn èèyàn sì máa máa wo iṣẹ́ mi? Báwo ló ṣe máa ń rí nínú ọkàn yín?
Ìyẹn tí ẹ̀kọ́ gan ló máa ń dùn nù.
Ah, kí ni?
Ní tó máa ń dùn nù mí ojú wípé tó bá jẹ́ bí wọ́n ṣe mọ̀ mí ní wọ́n ṣe gbọ́rọ̀ ikú mi, ah, ẹ̀yin náà ò ní lè wá ibi iṣẹ́ ńjọ́ náà. Ẹ ní lè wá ibi iṣẹ́ because wípé wọ́n pa mí nínú fíìmù lásán, message tí máa ń rí lọ́wọ́ ọ̀dọ̀ àwọn tí mi ò mọ̀ rí, ó pọ̀ rẹpẹtẹ ni o. That is why if I wanted to act any film with anybody concerned to kú nínú ẹ̀, ẹ máa san owó kú yẹn ni o. Pé mo fẹ̀gbẹ́ lélẹ̀ fẹ̀yìn lélẹ̀ fẹ́yàn, you pay for it o. Ẹni tó bá gbà láṣẹ ẹlòmíì, ó lè yí script ẹ̀ bó wọn lówó tó máa sọ pé kó má kú, kó kúkú dákẹ́ kó dúró. So oríṣiríṣi ọ̀nà ló máa ń gbé gbà bẹ́ẹ̀.
My daddy, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kí wà ní tá bá ní ká tún wò lọ́tùn wò sósì. Ẹ ti tíátà yìí, iṣẹ́ yín ó ti fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ẹ̀rín, ayọ̀. Ẹlòmíì á sọ pé òun wo fíìmù Bàbá Lálùdé, inú òun dẹ̀ dùn. Òun rí Bàbá Lálùdé báyìí, òun pé yes. Kí la máa sọ wípé iṣẹ́ yìí ti gbà lọ́wọ́ yín sà, pẹ̀lú gbogbo service àti dedication tẹ́ ti fún iṣẹ́ yìí, kí la máa sọ pé ó ti gbà lọ́wọ́ yín?
Kí ni mo lè sọ pé ó gbà lọ́wọ́ mi náà o? Àfi nǹkan tó fi kún fún mi. Kò rí nǹkan kan gbà tó tó lọ́wọ́ mi. Kò sí nǹkan kan tó jù lọ níwájú mi. Because message ayé àti tọ̀run là ń jẹ́. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni sà.
À ń jẹ́ message, à ń jíṣẹ́ yẹn wípé tó o bá kú báyìí ní ó ṣe rí fún ọ. Tó o bá hùwà tó rí báyìí báyìí ní ó ṣe wí fún ọ. À ń jẹ́ tayé, à ń jẹ́ tọ̀run. Ibẹ̀ yẹn ni ò ti yẹ ká máa purọ́. Ló ti yẹ ká devote ìgbésí ayé wa fún nǹkan yẹn. Iṣẹ́ irọ́ là ń ṣe.
Iṣẹ́ irọ́.
Irọ́ ni o. Ẹni tí bàbá ẹ̀ ò jọba rí, wọ́n á gbé sórí ìtẹ́ ọba. A máa control lọ bí ọba. Olè tí ò jalè rí, wọ́n á ní kó máa jalè, kó máa ti táyà bọ̀ lọ́rùn, kó máa sún. Oríṣiríṣi role bẹ́ẹ̀. Ẹ ti rí. So ìyẹn lásán tó ọpẹ́ wípé èèyàn bá rẹ̀ nínú irú òjíṣẹ́ yẹn. Àwọn pásítọ̀ iṣẹ́ tó ń jẹ́ ò tó dajì iṣẹ́ tá à ń jẹ́ o. Because àwọn ń fẹnu sọ tiwọn ni. Àwa ń practicalize ẹ̀ ni. So àwọn náà bẹ̀rù wa díẹ̀. Ẹ débi pé àwọn náà ń fẹ́ láti máa ní irú ìjọ wa nínú ìjọ wọn. Wọ́n máa ń fẹ́ máa ní artist tó ń ṣeré nínú ṣọ́ọ̀ṣì náà láti lè máa fi iṣẹ́ òun yẹn jẹ́ wọn fáwọn èèyàn. So ọ̀nà tá à ń gbà jíṣẹ́ fún gbogbo ayé ó tóbi púpọ̀ o. Ẹ ó tóbi.
Ẹ ṣé, my daddy, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ wọ́n wá ní ẹlẹ́nu òrófó kan ní kí n bẹ̀rẹ̀ pé tí Bàbá Lálùdé ò bá ṣe iṣẹ́ fíìmù, iṣẹ́ wo ni Bàbá Lálùdé, iṣẹ́ wo la bá mọ̀ wọ́n sí o?
Torí iṣẹ́ fíìmù yìí dàbí àbínibí fún wọn. Ha! Wọ́n wá sọ wípé tí wọn ò bá tiẹ̀ wá ṣe fíìmù, iṣẹ́ wo ló bá máa ṣe?
Àwọn daddy wa, àwọn jẹ́ àwọn tó máa ń béèrè ọ̀rọ̀ nítẹ̀síwájú fún gbogbo ọmọ tán bí. Nínú àwọn àkọọ́lẹ̀ tí wọ́n fi hàn mí, lọ́ọ̀yà àbí magistrate ni wọ́n ó wà nínú ẹ̀ pé mo lè ṣe. So gbogbo ohun tí wọ́n ní mo lè ṣe yìí, ó wà nínú acting. So mo rò pé ìdí tọ́lọ́run fi yọ̀ǹda ẹ̀ fún mi nìyẹn.
Ẹ ṣeun, mo dúpẹ́ sà, mo dúpẹ́, mo dúpẹ́. Ǹjẹ́ tí ẹ rántí ìgbà kan rí téèyàn kan tiẹ̀ ṣe nǹkan tí ò dáa fún yín, tó betray yín, tàbí opportunity kan tẹ lose, tàbí nǹkan kan tó ṣẹlẹ̀ tó fì yín téèyàn kan ṣe fún yín, tó wá take yín ní time láti heal, láti dáríjì, ẹ gbé kúrò lọ́kàn yín?
gbé kúrò lọ́kàn.
Yes.
Ah, ẹ ṣe gan. Wàhálà ńlá tí mo ní nìyẹn. Torí tèmi àti èèyàn bá ní argument sí, tó bá lọ jìnnà débi pé a ti ń sọ̀rọ̀ síra wa, tá a bá kúrò ńbẹ̀, tí n bá délé, tí n bá ronú sí i, máa padà lọ rò ibi tí mo bá fi ṣẹ̀, tí n bá ti dictate ẹ̀ out lọ́kàn mi pé ó dà ń pọ̀rọ̀ báyìí ni mo sọ sọ́kùnrin yẹn tó fi dùn ún, ó máa wish láti súnmọ́ padà láti sọ fún pé nǹkan yìí tí mo ṣe, mo ti ṣe irú ẹ̀ rí nígbà tá a kéré. Àwọn ọ̀rẹ́ wa kan náà wà tó jẹ́ pé ilé àwa bíi mẹ́rin là ń gbé nílé lásìkò yẹn. Obìnrin kan wá wá yẹn wá. Bí obìnrin yẹn ṣe wá wá, èmi wá lọ sùn sẹ́gbẹ̀ẹ́ obìnrin yẹn, mo fẹ́ máa fọwọ́ rárá. Ẹ ti understand? Kò gbà fún mi. Bọ́ọ̀rẹ́ wa yẹn ṣe dé, òun ti yó. Orí bẹ́ẹ̀dì kan náà là ń sùn. Bó ṣe sùn sẹ́gbẹ̀ẹ́ mi wọ̀, tóbìnrin nìyẹn. Bá wò pé ṣé wèrè ni ẹni, mo dẹ̀ mọ obìnrin yẹn pé ìyàwó ọ̀rẹ́ wa kan náà tún ni. Bí ń ṣe jí àwọn ọ̀rẹ́ mi tó kù lẹ́nu yẹn. Wípé ẹ wá wò, ìyàwó ọ̀rẹ́ wa ló ń bá sùn. Wọ́n fine ẹ o. Wọ́n ò ná o, but wọ́n fine ẹ pé kó san odindi ẹdìyẹ ká má lè sọ fún ọ̀rẹ́ tí.
Tí bí.
Ìgbà tó wá tó bí oṣù 2 bí ń ṣe lọ bá nìyẹn. Torí Ọlọ́run má bínú. Ọmọ yẹn mo fẹ́ bá sùn.
Ẹ̀yin náà fẹ́, ẹ fẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ni mo ṣe ṣe nǹkan yẹn, ó lé mi mú yọ òun. Ó lé mi mo yọ̀ òun pé ṣèbí ọmọ yẹn, ẹni táwọn jọ ń ṣe meeting ní ọkọ ẹ̀, táwọn jọ wà nínú ẹgbẹ́ kan náà tí ó dẹ̀ gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ibi tí a parí ẹ̀ sí ni, ó lé mi ló yẹ kí òun máa bẹ̀ mí.
Ó dá ìtàn yẹn náà tó tantalizing. My daddy, jẹ́ àti ẹ̀ rí ẹnìkan tàbí family member tẹ feel pé ẹ owe ní apology. Ó yẹ kẹ́ fún ẹni yìí ní, báwo ni, kí ni Yorùbá apology, my daddy?
Ìdáríjì.
Ìdárí, ẹ̀hẹ́, tó Ẹ̀hẹ́, ìdárí ẹ̀.
Apology. Nínú àwọn ẹbí mi, kò sí. Kò sí, kò sí. Kò sí, kò sí. Torí mo ṣe déédé pẹ̀lú ẹbí mi.
Colleague ńkọ́ lára àwọn tẹ jọ ń ṣiṣẹ́, tàbí gbọ́nmi sí omi ò tó wá ṣẹlẹ̀, tẹ wá wò pé bẹ́ẹ̀ ṣe bínú gbà yẹn lọ́hùn ó fẹ́ máa. Ẹ kọ̀ wò pé
Ìbínú tèmi ò pẹ́. Torí ọlọ́pọ̀ èrò, ibikíbi tí n bá jókòó sí, àwọn èrò máa ń pọ̀ ńbẹ. Ìbínú mi kì í lọ jìnnà. So àwọn tó ṣẹ̀ mí ló pọ̀ ju àwọn tí mo ṣẹ̀ lọ.
Àwọn tó ṣẹ̀yìn, bóyá wọn mọ̀ pé wọ́n ṣẹ̀yìn o.
Wọ́n mọ̀ wọ́n.
Wọ́n mọ̀ pé wọ́n ṣẹ̀yìn.
Wọ́n fi ń ṣe ìgbéraga ni.
Wọ́n fi ń ṣègbéraga. Àwọn wo ló wá ṣe Bàbá Lálùdé báyìí?
Ah, ẹ máa kó máa rókì mọ́ ọkàn yín.
Okay, my daddy. Gbogbo èèyàn ni ò mọ Lálùdé as a father. My daddy, wọn kò mọ fọlọ́mọ o. You are a father, sir. Èwo nínú ìwà yín lẹ máa ń rí nínú àwọn ọmọ yín tẹ máa ń wò pé ọmọ Akin, ọmọ Akin? Èwo nínú ìwà yín wo lẹ máa ń rí nínú wọn?
Although first daughter mi wà l'Amẹ́ríkà. Ibì kan tí mo ti nẹ́lẹ́ṣẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi kan ni tí mo gbé yẹn tì. Mi ì rí bí ṣe lọ sí Amẹ́ríkà yẹn náà tí ń fi padà o. Of second son mi, ó jẹ́ ọmọ tó jáfáfá. Ó ṣẹ̀ parí university. University of Lagos ló lọ, first class ló mú kúrò. Mo rí pé èèyàn náà mú nínú ẹ̀jẹ̀. So mo ní àwọn twins lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn Lálùdé tó.
Àwọn yẹn gan ń sìn. Kíní wọn ó ti lọ ju tèmi lọ báyìí.
Kì í ṣe pé wọ́n mọ̀ wọ́n jù mí lọ. But lórí social media, wọ́n ti mọ̀ wọ́n dáadáa lórí ẹ̀.
Media.
Àmì mi ti wà lára àwọn yẹn náà àti Ìdòwú wọn, àmì mi ti wà lára wọn. Kò tiẹ̀ sí èyí támì ò sí lára wọn àfi tí ò bá fẹ́ ṣe. Kò sì sí èyí tí ò ní fẹ́ ṣe torí wọ́n mọ̀ pé eré gbajúmọ̀ ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ni sir. Ẹ my daddy, tí ìjà tẹ̀ rí ìgbà kan rí, ẹ má bínú pé mò ń mẹ́nu bà ọ̀rọ̀ ilé o. Ìgbà kan rí tí ọmọ, my daddy, àwọn director, producer ní kí ló dé tó fẹjọ́ pa daddy, ò dẹ̀ jẹ́ kí daddy gbé spoon.
Oh God.
Daddy ẹ̀ gbé spoon.
Àwọn nǹkan tẹ́ tó ń lọ yẹn náà, ó ń dùn mọ́ mi ní ìgbà yẹn.
Ní àmọ́mọ́ bínú sí i. Ní ti ká bá ọmọ wí àti ní ti àṣìṣe, five and six ni àwọn ọmọdé wa, àwọn ọmọ wa kò lè ṣaláì máa ṣe àṣìṣe. Ìjà tẹ̀ rí ìgbà kan rí táwọn ọmọ yín kan fẹ́, àwọn ọmọ yín fẹ́ gbé ìgbésẹ̀ kan tẹ́ ti gbé rí nígbà kan rí tí ẹ regret, tẹ́ wá wò pé, ah, kò yẹ kọ́mọ yìí gbé ìgbésẹ̀ báyìí. Báwo lẹ ṣe correct wọn àti báwo lẹ ṣe tọ́ wọn sí ọ̀nà? Kí ni ìgbésẹ̀ tó fẹ́ gbé àti báwo lẹ ṣe?
Tòru àbá àárọ̀ lè máa ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Mo lè ní kán lọ bá mi jí wọn wá lóru.
Kọ́ lọ jí wọn wá lóru.
Ẹ lóru, mo lè ní kí lọ jí wọn wá nínú yàrá wọn lóru. Òru yẹn ni mo máa pè wọ́n jókòó láti ṣe correction nǹkan tó bá ṣe fún wọn. Ó yára bí oṣù kan àbí oṣù 2 àbí ìtàn ṣẹ̀ṣẹ̀ ṣe òru yẹn, àbí tó bá jẹ́ èyí tó bí mi nínú jù náà fẹjọ́ wọn sùn mí. Bí n ṣe ń dé yẹn ni mo máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, ni màá sọ fún wọn pé àǹfààní tó wà láàárín nǹkan tó ń ṣe yẹn tó dá ń bẹ̀ àti tí ò dá ń bẹ̀, màá láyé wọn. Wọn ò dẹ̀ ní repeat ẹ̀ mọ́.
Ó dáa, daddy is a stern man when it comes to discipline. Ǹjẹ́ tí ẹ máa ń yá wọn lọ́rẹ́ àbí báwo? Báwo lẹ ṣe máa ń bá wọn wí?
Ah, ẹ̀ẹ̀kan lè máa na ọmọ lọ́dún.
Ọkọ ẹ̀kọ́ lẹ máa ń nà ọmọ lọ́dún.
Tóṣùwọ̀n bá ti kún jù nìyẹn. Tóṣùwọ̀n yẹn bá ti kún jù, téèyàn bá introduce àti nà, tí nǹkan yẹn bá wá gbé síbẹ̀, ìyẹn ló máa ń di bárakú. Ìyẹn ò ní ṣe é yọ ọmọ tó bá ti dàgbà. Ìyẹn la máa ń fọrẹ́ yọ kúrò ní ara wọn.
So kò sí ní tó bad nínú kéèyàn máa fọ lu ọ̀rẹ́ díẹ̀díẹ̀.
Kò sí ní tó bá nínú kéèyàn máa bọ̀ tí èèyàn lè lóńdó òyìnbó, èèyàn á ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, that's per Nigeria. Ẹ my daddy, ẹ jẹ́ ká tún wá wò báyìí. Kí ni advice kan tẹ́ máa fún àwọn new generation Yorùbá filmmakers tí ẹ wò pé kò sẹ́ni tó fẹ́ gbọ́ irú advice yìí?
Onírọ́ pọ̀ láàárín wa.
Onírọ́.
Èké pọ̀ láàárín wa.
Èké.
Àwọn ọ̀dàlẹ̀ pọ̀ láàárín wa, látòrí ọmọ kékeré inú tíátà títí tó fi dórí àgbàlagbà. Ibẹ̀ ni èké, ọ̀dàlẹ̀, irọ́, ìkà, rìkíṣí, oríṣiríṣi àwọn àrà nínú ìṣe wọ̀nyí tí ò ṣe é fi hàn, ó wà nínú olúkálùkù. Tèmi náà wà ní ara mi o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń hùwà yẹn, wọ́n mọ̀ lọ́kàn ara wọn. Ó ti yé yín, tíátà kì í ṣègbésí ayé ẹnìkan lónìí o. Ohun tó bá ṣe ní tiẹ̀ o. Ṣùgbọ́n nǹkan míì wà tó jẹ́ wípé ó yẹ ká jọ ṣe. Ẹ ti understand, wọ́n bẹ̀rù èmi gan nínú acting. Mi ń ṣeré o. Wọ́n bẹ̀rù mi right from ìgbà tá a ti ń ṣe stage production náà ti bẹ̀rù mi. Torí èmi máa n tí máa fi ń jẹun gbà yẹn, jẹ́ kí n sọ fún yín. Téèyàn bá ti wá sí rehearsal tí n bá lè gba role ẹ̀ ṣe. Director dẹ̀ rèé, ó ti mọ̀ pé ẹni tó bá rehearse lénìí ló máa rehearse lọ́la. Tí n bá gbà ṣe, owó náà máa fi, ìyẹn mo ti kọ́kọ́ fi jẹun burúkú burúkú. Tó jẹ́ pé tí n bá ṣe role ẹlòmíì, role mi náà wà níbẹ̀ tí máa ṣe o. Tí n bá ṣe role ẹlòmíì yẹn, á fún mi lówó, á mú mi lọ sí títí ibi bar, á lọ rọtí fún mi. Tó bá di ọjọ́ kejì, èmi á wá pẹ́ kí n tó dé sí rehearsal, òun á wá ṣẹ̀ṣẹ̀ lọ take role ẹ̀. Bí n ṣe máa ń jẹun nígbà yẹn nìyẹn, mo fi jẹun gan. Mo fi jẹun gan. Lára àwọn eléré ńlá ńlá náà ni mò ń sọ o. Mo fi jẹun gan. Wọn ò lè rí role tèmi gbà. Wọn ò lè rí role tèmi ṣe torí director máa fi mí lẹ̀ kí n lọ kọ ọ̀rọ̀ tó máa wúlò fún role mi fúnra mi. Bẹ́ẹ̀ ni. Nígbà yẹn. So gbogbo ẹ̀ náà ṣá, kò sẹ́ni kankan tó gbọ́n.
Ọlọ́run nìkan ló gbọ́n, ṣùgbọ́n àwọn ìkà inú wa, wọ́n máa fura.
Báwo wá ní ká ṣe fẹ́ mọ̀ pé ká lòun?
Wọ́n mọ̀ o. Ẹni tí ó ń ṣe nǹkan tí ò dá mọ̀ o. Wọ́n máa rò ó pé tó bá ti dọ̀la, ó ti kọjá níwájú Ọlọ́run ni. Record ẹ̀, wọ́n dẹ̀ ń bá pile ẹ̀ ni.
Ẹ my daddy, ẹ ti wá bá oríṣiríṣi generation ṣiṣẹ́, láti director wọ actor. Generation wo lẹ máa wò, lẹ máa sọ wípé ó máa ń challenge yín the most? Ṣáwọn older generation ni tó tẹ́ jẹ́ lára wọn, tàbí àwọn younger generation? Èwo ló máa ń challenge yín jù?
Àwọn younger generation yẹn ló máa ń challenge mi. Challenge mi yẹn, ibi tó ti máa ń rẹ̀ mí sápá nú ẹ̀ ni wípé tí wọ́n bá sọ̀rọ̀ bọ̀ sọ̀rọ̀ bọ̀, kò sí, wọn ò láǹfààní kankan, kò sí nǹkan kan tó ń ṣe, wọ́n máa sọ̀rọ̀ mi tí mo kọ fúnra mi, wọ́n máa sọ jáde. Ibi tẹ́mi ti jọ́gà fún wọn nìyẹn. Àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn tipẹ́tipẹ́, àwọn wa máa sọ jáde náà. Débi àwọn oníré ńlá ńlá sìn náà ni mò ń sọ fún yín o. Every one of them, bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín o. Bẹ́ẹ̀ ni mo kọ̀ bó mọ́ gbogbo wọn lára ni. Ọ̀la ló máa béèrè lọ́wọ́ everybody.
Ẹ my daddy, eléyìí ló máa ń mú mi kí n tún béèrè béèrè kan o. Lóòótọ́ gbogbo wa mọ̀ yín as Lálùdé ológun, Lálùdé akọni, Lálùdé jagunjagun. Daddy mi, báwo ni tẹ́ bá ṣe Lálùdé jagunjagun nísìn olórí ogun, tó dẹ̀ tó pè yín fún Lálùdé jagunjagun olórí ogun, báwo lẹ ṣe máa ń ṣe tí tá a bá wo fíìmù eléyìí nísìn, ó sì máa wù wá ká wo fíìmù míì tẹ́ wà bẹ́ẹ̀ o?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ní papọ̀ bẹ́ẹ̀ ṣe jọ ṣe, bẹ́ẹ̀ ṣe ṣe nínú eléyìí, kò ní papọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe nínú yẹn. Báwo ni, ibo ni inspiration yẹn ti ń wá, sà?
That is the Google of the story. Ìtàn yẹn gangan òun ló máa ń mú yàtọ̀ wá láti ṣe. Ẹ mọ̀ pé jagunjagun míì, wọ́n máa wá bẹ̀ lọ́wọ́ ẹ pé kó lọ kóòlù kan. Wọ́n á fún lówó, wọ́n á fún ní nǹkan tó fẹ́. Jagunjagun míì, ogun máa wá ka mọ́ ìlú ẹ̀, tó máa wá pè pé kó wá defend ẹ̀. Jagunjagun míì, olórí ológun ni nílùú ẹ̀, tó jẹ́ pé kò joyè inú ìlú, kò jẹ́ nǹkan kan, wọ́n dẹ̀ mọ̀ pé ó lágbára. Tógun bá wọ̀ ìlú yẹn, tó dẹ̀ máa lọ defend ìlú yẹn fún wọn. So oríṣiríṣi ọ̀nà ló wà ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa, my daddy, tẹ́ bá wá kọ́kọ́ dé set, tó bá ní ẹ kọ́kọ́ dé set, wọ́n pè fún location, kí ni nǹkan àkọ́kọ́ tẹ́ máa ń kọ́kọ́ ṣe tẹ́ bá dórí set?
Ẹ tó bá ti sọ nǹkan tá a fẹ́ ṣe fún wa, àbí?
Ẹ̀kọ́ tó sọ nǹkan tẹ́ máa ṣe fún yín ni tẹ́ máa fi gbáradì, nǹkan bóyá nǹkan tẹ́ máa gbé sára ni àbí tẹ́ wá
àbí tí àbí tí ẹ
ojú lè le kí action yẹn lè pọ̀.
Ẹ tíátà ò kọ nǹkan kan, but ó kọ má ṣàṣebàjẹ́. Kò kọ nǹkan kan. Anything tí artist bá need láti lè ṣe nǹkan tí audience fẹ́ ló láǹfààní láti ṣe, ṣùgbọ́n ìkọjá ààyè ní gangan ní àbùkù bẹ̀.
kò dáa.
Kéèyàn ṣe gbogbo nǹkan yẹn
níwọ̀ntúnwọ̀nsì.
Ẹ kí n dẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́, màá ka kùrùsíù, màá ṣe bísímìlà.
Daddy mi, ṣé kùsí àti bísímìláì nìkan lè máa ṣe?
Owó nìkan, owó nìkan, inú ní kíní ẹyẹ ń gbé.
Inú ló máa gbé èyí tó kù ìsókè. Ǹjẹ́ tí ẹ rántí advice kan tí younger colleague, òṣèré kékeré kan fún yín, tẹ̀dẹ̀ mú lò, tẹ́ wò ó pé, ah, advice òun dàpọ̀ ọpọlọ wà lórí ọmọ yìí? Ǹjẹ́ tí ẹ rántí ìgbà kan rí tó rí?
Tó ṣèrè kékeré sọ fún mi, àbí? Ah, ó lè ti pẹ́ kí n má rántí mọ́, because mo mix pọ̀ mọ́ àwọn èèyàn púpọ̀ púpọ̀ lóríṣiríṣi. Ó lè ti wá kí n má rántí mọ́, but tó bá jẹ́ èyí tó ṣe kókó, ó yẹ kí n lè rántí. Ẹ ó yẹ kí n lè rántí, but kẹ́nìkan pè mí jókòó, sọ fún mi pé nǹkan báyìí má ṣe mọ́, àbí báyìí báyìí kò tọ́, kí n má ṣe mọ́. Mi ò ní tí àfi tó bá fẹ́ ṣe nǹkan tá à ń ṣe láàárín àwùjọ tá a bá wà.
Ó dáa, daddy mi, ǹjẹ́ tí ẹ lè sọ ìtàn Yorùbá kan tó máa wù yín láti jẹ́ kí àwọn èèyàn kó tún sọ pẹ̀lú àwọn technology tá a ní nísìnyìí?
Sìn.
Bẹ́ẹ̀ ni sà, ìtàn Yorùbá wo ló máa wù yín?
Ìtàn ìlú ò lè tán láéláé. Ìtàn ń bẹ lọ́yọ̀ọ́, ìtàn ń bẹ nífẹ̀ẹ́, a lè ṣe tán. So ọba obìnrin kan jẹ nífẹ̀ẹ́ rí, ó burú gan.
Ọbabìnrin.
Ẹ ó jẹ nífẹ̀ẹ́ rí, ó burú gan.
Wọn ò tíì ṣe. Ó dà ń pé àwọn ìdílé onítàn yẹn ò fi ìtàn yẹn lẹ̀. Tí wọ́n bá dẹ̀ fi lẹ̀, tí èèyàn bá ṣe àkóbá wọn, àwọn ń bẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èèyàn á tún padà tún ṣe ni tó bá yá, tí ò bá bá nǹkan tí ìtàn yẹn sọ mu. So àwọn ìtàn tá à ń ṣe ń sìn náà, à lọ ń wádìí ẹ̀ ni. À ń béèrè fún ni láti ibi ìdílé tó bá Bá ti jáde.
ti jáde. Daddy, ẹ̀ dẹ̀ sọ ìtàn yẹn fún tán fún wa, ìtàn ọbabìnrin kan ní ìlú Ifẹ̀. Ẹ sọ fún wa.
Kò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Kò ṣeé sọ. Mo gbọ́ tàn yẹn ni, ṣùgbọ́n àǹfààní wà fún mi láti rí kábíyèsí Ọọ̀ni òrìṣà, láti lọ rí wọn, láti direct mi sí àwọn tó bá mọ ìtàn yẹn gangan.
My daddy, the industry keeps growing and it keeps changing. Technology, audience taste, àti distribution. Èwo nínú àwọn changes yìí ló affect àwọn actors nínú opinion tiyín, sir?
Kò sí kankan tó affect ẹ wa, torí direct line la wà sí gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. Distribution of films kò affect wa mọ́. Ìgbà kan ló ti affect wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn marketers yẹn, oríṣiríṣi àrà tí wọ́n ń dá lórí wa, àwọn ń jẹ jù wá lọ lórí iṣẹ́ òògùn wa táwa ń ṣe. Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn díẹ̀díẹ̀, ó ti yí sí digital báyìí. Àti marketer o, àti producer, àti director o, orí ibi tí gbogbo ìgbésí ayé everybody wà ń sìn rè. Kò sẹ́ni kankan tó múṣẹ́ direct marketer tán bá múṣẹ́ lọ fún náà, orí ibi tó máa dà sí padà rè. Ṣe rí i pé bí ìgbà pàwọ́ gain 70%, àwọn gain 30% ní báyẹn. Ẹ ti understand? Torí àwọn rò wípé orí disc yẹn nìkan ni nǹkan yẹn máa dúró sí. I mean about the distribution of film other time.
Bẹ́ẹ̀ni, ó yé mi,
Orí disc yẹn nìkan làwọn dúró sí. Àwọn tí rò pé bẹ́ẹ̀ ni gbogbo ayé máa kú sí. Òyìnbó kọ̀, ó kọ̀ bí ìgbà pé wọ́n paná switch báyìí náà ṣe wọ kúrò níwájú everybody, ó ti wá di gedegbe. Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó bá ti mọ̀, wàá jẹun bẹ́ẹ̀.
Then technology, daddy mi.
Technology yẹn, ìyẹn ń dàgbà sí lójoojúmọ́ ni. Ìyẹn ò dúró rárá, ìyẹn ò dúró rárá. Iná, àwọn ọmọ, àwọn tó níná tó lè tan street.
Tán lè tan street.
Ìran odindi street kan tó máa dàbí ọ̀sán ó wà. Níbo la ti rí yàtọ̀ sí àwọn bàbá Ògúndé tó ń ya celluloid ńgbà yẹn? Níbo la ti rí? So gbogbo nǹkan ló ti yí padà technologically, ó ti yí padà technically ẹ, bẹ́ẹ̀ ni, ó ti yí padà.
Ok, audience taste wa ńkọ́? Báwo ló ṣe yí padà?
Audience taste yẹn ò dúró, ó ti yé yín, ìyẹn ò dúró. Actor tó mọ̀ nígbà yẹn tó yí wàdì sí, tó dẹ̀ yìí ń ṣiṣẹ́ accordingly, kò lè kúrò lójú audience. Ẹ kò lè kúrò lójú audience. So ìyẹn is still, ó yìí remain. Àwọn kan ti lọ ọlẹ̀ ńbẹ̀ o, táàrí wọn mọ́ o, lẹ́nu ìrìn àjò tẹ́ ẹ rọra mẹ́nu bà yẹn, táàrí wọn mọ́, tó jẹ́ pé life wọn ò lè cope pẹ̀lú tá à ń lò lọ́wọ́ yìí. So rather old age àbí kí wọ́n má ṣe nǹkan tó mọ́, òun ló máa ń yẹ̀bá àwọn kúrò ní ojú ọ̀nà yẹn.
Okay. Ó dáa, ẹ ṣeun gan, my daddy. Kí wá ní nǹkan kan ṣo péré tẹ máa wò pé tẹ rò nínú ọkàn yín pé àwọn producers ní láti tọwọ́ ẹ̀ bọlẹ̀ because ó ń ṣe jàǹbá fún quality iṣẹ́ Yorùbá films?
Wọn kọ́ mú discrimination kúrò.
Kọ́ mú discrimination kúrò.
Kúrò, ẹ undiscriminate.
Undiscriminate lọ́nà wo, daddy mi?
Ẹ ṣe role tán mọ̀ pé mo lè ṣe, ẹ ti understand, wọ́n á fẹ́ ṣe fúnra wọn.
Wọ́n máa fẹ́ ṣe fúnra wọn.
Ẹ tán mọ̀ pé àwọn mọ̀ pé mi lè ṣe or other people ó lè ṣe, wọ́n á fẹ́ ṣe fúnra wọn. Acting ò dẹ̀ sọ fún wa bẹ́ẹ̀. Capability wà nínú role yẹn síra wọn. Àwa tá à ń pọ̀fọ̀ ń sìn, àwọn tó ń ṣe English, tó ń ṣe modern story, tó bá máa kọfọ̀, wọ́n máa lọ ṣẹ̀ṣẹ̀ lọ kọ yẹn fún wọn ni. Ẹ àwa wọn ń kọ́ fún wa, wọn á ní káwa wá nǹkan tó dáa Síbi nǹkan yẹn, ẹ ti understand? So náà báyìí tí mú discrimination yẹn kúrò, ìgbésí ayé yẹn náà ó máa fi sọ́dọ̀ wọn ní nǹkan tó yẹ kó fi sọ́dọ̀ wọn.
Ó dáa, ẹ ṣeun, my daddy o. Ǹjẹ́ a tiẹ̀ wá rí any forgotten Yorùbá legend tó jẹ́ actor tí ipa tó ń kó nínú industry kó tó di bó ṣe dà yìí kò ń ṣe kékeré, àmọ́ táyé ti gbàgbé tí wọn ò tiẹ̀ rántí wọn mọ́? Ǹjẹ́ tí ẹ lè sọ anybody bẹ́ẹ̀?
Ó wà tó pọ̀. Òun ni mo sọ fún yín lẹ́ẹ̀kan pé tí n bá sọ fún yín pàwọ́ lọ́lọ́run like jù nǹkan, torí representative of God la jẹ́. Ká wá máa ṣiṣẹ́ yẹn lójú irọ́, ká wá tún dé ayé, ká tún máa wá ṣiṣẹ́ irọ́, ṣé ẹ rò pé ó lè possible? Ẹyọ kan la máa fọwọ́ mú. Ẹni tó bá ti ń act nígbèésí ayé ẹ̀ is a warning to everybody, for everybody to act. Don't act with bad mind or bad thinking to others. Ẹ get me? Irú àwọn èrò yẹn ló bá yé ẹlòmíì jẹ́ tá a fi gbọ́rọ̀ wọn mọ́ o. Àwọn èrò yẹn ni o, wọn ò lérò tó dá sẹ́nì kejì, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó dá là ń ṣe. Èrò wọn yẹn ó máa baṣẹ́ tó dá jẹ́ mọ́ wọn lọ́kàn ni. Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ẹ dẹ̀ wá dára, ẹ bá mi dárúkọ ìkan nínú wọn. Ẹ mọ̀, kò ṣe láti bá yẹ̀yẹ́ anybody, láti tún orúkọ tún pè jáde pé ẹni báyìí ó try náà, àmọ́ torí sábàbí àbí torí nǹkan àbí nǹkan kan.
Ẹ tá a ṣe lè dárúkọ ni wípé destiny ẹlòmíì, n tó bá gbé dání kò lè gbé délẹ̀. Ó ti wà nínú àkọsílẹ̀ ẹ̀ ní pé abọ́lá fún ẹ nínú nǹkan tó lò ẹ o, ò ní lè lò délẹ̀ o. Ó wà omi ṣeré o, táwọn míì máa kú sójú ọ̀nà tó máa rò pé bóyá ẹlòmíì náà ìwà ní nǹkan yẹn tó máa fi pa nǹkan yẹn mọ́ra wọn lára lọ́nà tó pọ̀ jù nínú àwọn èrè kìíní yẹn, ìwà ni.
Ó dáa, my daddy, ọ̀rọ̀ eléyìí tí mo wá fẹ́ wá bí yín o, ó jẹ́ nǹkan tó ń fa debate àti discussion káàkiri. Wọ́n ní nínú kí n béèrè lọ́wọ́ bàbá Lálùdé o, nínú talent àti ká mọ̀yàn àti ká ṣojú ayé, èwo gangan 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 ló máa ń determine success nínú Nollywood, Yorùbá Nollywood nísìn? Èwo gangan lèèyàn gbọ́dọ̀ ní o tó bá ti ní? Ṣé ẹ̀yìn talent ló gbọ́dọ̀ ní ni, tàbí connection ló gbọ́dọ̀, àbí ṣàfojú ayé pa wọ́n sẹ̀ wá blow? Èwo ni èèyàn gbọ́dọ̀?
Talent lèèyàn gbọ́dọ̀ ní, talent lèèyàn gbọ́dọ̀ ní, torí tó bá sọ pé lọ́dún kan yìí náà màá lọ sí Egypt, màá tún lọ sí America, màá jiyàn. Meanwhile, talent mi remain òun nìyẹn. People love me when I get to America. Gbogbo àwọn tó ń rí mi, inú wọn ń dùn gidigidi. So talent mi ni mo jèrè ní ńbẹ̀ yẹn, òun ni mo fi mọ̀yàn. Ẹ ti get me right? Ẹnìkan fún mi láago, mò ń wò pé ah, mò ń sọ fún pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́.
Ẹ bá ń tanná ságo yìí, ó ń sáná o.
Ó ń sáná, iná ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Sáná o, my people.
Ó fún mi láago yẹn, bó ṣe fún mi láago yẹn, mi ṣe dọ́dọ̀ mi ní bá ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Ó fún un láago, ó ní bàbá, máa fún yín ní fóònù 2 million kẹ́ tó lọ. Ọlọ́run Olódùmarè, ó fún mi nǹkan ₦950,000. Ó ní fún ìyàwó mi, ó fún mi ní tèmi. Ìyẹn jẹ́ $1,600, over ₦2 million ló fún mi. Ó dẹ̀ fún mi, ó tún fún mi lówó, perfume tó kó fún mi tó mẹ́jọ. Ẹ ti understand? Talent yẹn ni wọ́n tara mi bẹ̀rù yẹn o. Pé bàbá yìí táwọn ti ń wò káwọn tó dàgbà, ó dé ìrì míì bẹ́ẹ̀, a tún wá pàdé MP. That is talent work than anything.
So even téèyàn bá mọ̀yàn, ó bá ní talent,
tí wọ́n máa já jùlẹ̀ láti.
But téèyàn bá lówó lọ́wọ́ ńkọ́ tí ò ní talent, tó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí, ṣé kò ní ṣiṣẹ́ náà?
Ẹni tí ò lówó lọ́wọ́, ẹni tó lówó lọ́wọ́ tí ò ní talent, ìwọ̀nba ní owó yẹn máa ṣiṣẹ́ fún láì ní talent yẹn, because at the end of the day, owó yẹn ò lè kápá talent. Ẹ get me? Owó yẹn kò lè kápá talent or else tó bá lọ fúnra ara ẹ̀, tó tún lọ practice ara ẹ̀, tó fi lè gain talent láti lè papọ̀ mọ́ owó tó níyẹn, àwọn ẹni kì í, owó yẹn kì í tán bọ̀rọ̀. Ẹ ti get me? Owó àwọn yẹn kì í tán bọ̀rọ̀.
My daddy, ẹ mọ̀ sí o, àdúpẹ́ gan-an ní sà tẹ́ bá mi yànnàná ọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ àti ẹ̀ wá rí ìgbà kan rí, question kan ló wù mí kí n tún béèrè tó wá sí mi lọ́kàn. Ǹjẹ́ àti ẹ̀ rí ìgbà kan rí táyé àwọn èèyàn kan sọ wípé ẹ má pe Bàbá Lálùdé síṣẹ́ mọ́ o, ẹ má pe Bàbá Lálùdé síṣẹ́ mọ́ o? Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n nítorí pé Bàbá Lálùdé láwọn ò lè bá àwọn kan ṣe iṣẹ́. Ǹjẹ́ àti ẹ̀ rí ìgbà kankan rí tí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀?
Àsìkò tí wọ́n tiẹ̀ ní traditional gan, wọ́n stop ẹ̀. Táwa rò pé ó máa affect àwa, kò affect wa rárá. Torí eré modern tán yà náà, àwa náà tún ń pè fún babaláwo.
Nínú eré modern.
Tán tún ń pè náà.
My daddy, ǹjẹ́ tẹ regret ìgbà kan rí tẹ tiẹ̀ gba iṣẹ́ kan tẹ wá wò pé no, mi bá ti má gba iṣẹ́ yìí, ó kọ̀ lọ fún mi ní bad reputation?
Kí n tó kúrò nílé ni mo ti máa mọ irú iṣẹ́ tí mo fẹ́ ṣe. Ni mo ti máa mọ kí n tó lọ kúrò nílé rárá. Màá ti béèrè director, ní director yẹn. Ta ni producer yẹn. Màá ti béèrè yẹn kí n tó kúrò nílé. So àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n ti disgrace wa rí o.
Àwọn wo ni?
Tá a lọ ṣiṣẹ́ o. Tó sọ pé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n wọn lẹ́ ń bínú, owó yín rè. Ah ah, ṣé mo jẹ́ yín lówó rí ni? Lọ́dún kọ̀la. Nígbà tó ọdún máa kọ̀la báyìí tá a parí iṣẹ́ tán, wèrè sá lọ ni. Lálẹ́ tá a wá ń ronú kiri, mo kàn kọjá báyìí, ó kàn kọjá lẹ́yìn mi ni, ẹnìkan kan lọ wájú mi, ó ní bàbá ẹni tẹ̀ ń wá lọ ló wà lẹ́yìn. Tí mo ra mú báyìí inú tọ́lẹ́ẹ̀tì mo lọ tí mo. Mo wá gba fóònù ọwọ́ ẹ̀. Ẹnìkan wá pè sórí fóònù yẹn, bí n ṣe rórúkọ ẹni tó pè sórí fóònù yẹn. Ah! Mo ní ẹni tó ní fóònù ńkọ́, mo ní mo ti tì mọ́ tọ́ílẹ̀tì o. Ah! Ó ní kí n jọ́ bàbá òun máa bá yín bí ta wà yẹn sìn. Wọ́n ṣe gbé mi kúrò ńbẹ̀ yẹn náà, tán fẹ́ lọ gbowó, èmi náà ni wọ́n tún lọ fi yáwó. Ẹ mọ wá mọ ibi tọ́rọ̀ yẹn tún wá burú dé. Ẹni tó wá yá wọn lówó, èmi ló wá kówó lé lọ́wọ́. Èmi ló wá kówó lé lọ́wọ́. Owó tí ìyẹn dẹ̀ kó fún mi, ó ju owó tèmi fẹ́ gbà lọ. Wọ́n bẹ̀ mí ní o kí n tó yọ fún wọn bẹ̀ o. Wọ́n bẹ̀ mí ní kí n tó yọ fún wọn bẹ̀. Torí wà tán wù kò dáa. Wọ́n fún ní 20 crate of egg. Wípé táwọn tán lọ visit ẹni yẹn, wọ́n dẹ̀ fún wọn ní 20 crate of egg. Ìwọ nìkan dẹ̀ lọ dágbé sínú ilé. Pẹ̀lú àwọn òbí ẹ, àwọn ìyàwó ẹ, ẹ̀dẹ̀ ń dá jẹ yín. Ẹni yẹn náà mo lọ tì mọ́ tọ́ílẹ̀tì.
It is well, ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ my daddy. Ǹjẹ́ lóòótọ́ ni, ṣé lóòótọ́ ni pé Yorùbá industry wa yìí, tó bá ń sọ wípé àwọn àgbà, àwọn àgbà, àwọn àgbà, ìpọ́nlé àwọn àgbà, ṣé private ni àbí ṣé lóòótọ́ ni wọ́n máa tiẹ̀ máa ń ṣe dáadáa, tó máa ń bọ̀wọ̀ fáwọn àgbà, tó máa ń ṣètọ́jú àgbà, ṣé wọ́n máa ń ṣe ní kọ̀rọ̀ yàrá ni àbí ṣé lóòótọ́ ló máa tiẹ̀ máa ń gbé àwọn àgbà wa lárugẹ dáadáa?
Yàtọ̀ sí Kúnlé àwọn Fall tó ń ṣe amnesty nsìn tó ń lọ háwó fáwọn àgbà nínú ilé. Kò sérò bẹ́ẹ̀ o. Adẹ̀lẹ́gbẹ́.
Àdẹ̀lẹ́gbẹ́.
Àwọn ibi tí nǹkan yẹn tó ń kù sí fún wọn nìyẹn. Àwọn legend actors tó ti lọ, tó dẹ̀ yẹ kí wọ́n máa ṣe memorandum situation fún wọn every year, tó mọ̀ pé àwọn ni fundamental theatre yẹn. Kò dá o. Wọn ò ṣe é gbàgbé o. But a mọ̀ ṣá pé jọ́kan ẹnìkan á ṣá wà ńbẹ̀ ṣá, tí á mú nǹkan yẹn mérò ara ẹ̀. Bógúndé tó lọ, Dúró Ládípọ̀ tó lọ, gbogbo àwọn àgbàlagbà tó lọ ẹ̀. Ẹ̀yà, ẹ jẹ́ ká ṣe nǹkan fáwọn ọ̀ràn wọn. Ó mà dáa gan mà ní. Torí àwọn náà tán bá lọ, wọn ò ní ṣe nǹkan kan fún wọn o.
Ṣé lẹ̀ ní ṣé kẹ́? My daddy, ẹ bá mi tiẹ̀ tún tọwọ́ bọ plate jàre, ẹ má Ẹ má ní máa.
Ó soríire jàre. Ahọ́n mi náà ti ń lọ.
Ẹ my daddy, ẹ ti wà nínú iṣẹ́ yìí, kò ń ṣe àná, kò ń ṣe ní, ó ti pẹ́ gan. Èwo nínú àwọn, èwo lẹ máa sọ wípé ó ní acting spirit yín nínú àwọn younger generation òde òní? Tá máa wò pé, ah, ó dà pé mo rí small Lálùdé nínú eléyìí.
Àwọn pọ̀ o. Bí Lálùdé ṣe wà níbí ló wà l'Abidjan, ló wà ní Ghana, ló wà ní Republic of Benin. But ní Nàìjíríà báyìí nsìn, ṣé mo pa àwọn kan náà wà tó jẹ́ pé lásìkò kan tá à ń ṣeré, àwọn yẹn máa jókòó, máa wòran wa báyìí. Àwọn yẹn ló mọ àṣírí tó wà ní ara kálukú wa. Tán dẹ̀ ń gain ńbẹ̀. Tán dẹ̀ ń gain lóríṣiríṣi ńbẹ̀. Ẹ mọ̀ pé tí èèyàn bá ka irú, inú ẹrú á bàjẹ́. Mi lè fẹnu sọ, mi lè fẹnu sọ. But ṣé ẹ mọ̀ pé ìgbà tí mo lọ sí Amẹ́ríkà yẹn, àwọn ará ọ̀sán surprise mi. Wọ́n ṣe nǹkan tó wú mi lórí gan. Ibẹ̀ ni ọ̀rẹ́ wa ti regain padà. Àti regain ọ̀rẹ́ wa padà. Ẹ ṣáà jẹ́ ká máa hùwà tó dáa, ó important gan. Ó ṣe kókó gan. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ẹ dẹ̀ fẹ́ sọ nǹkan tí daddy wa Àrà Ọ̀sán ṣe fún yín tó touch heart yín báyìí?
Wọ́n gbé mi lárugẹ lójú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn. Wọ́n gbé mi lárugẹ lójú àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn. Ara wọn ni mo ti mọ̀ báwọn yẹn ṣe fẹ́ràn.
Toríṣiríṣi ẹ̀bùn fi wọlé. Ó dáa, my daddy, tá bá wá sọ wípé bàbá Lálùdé rí fẹ́ retire léni o, torí ẹ má jẹ́ ká parọ́ tanra wa, oníkálukú ló ní style tiẹ̀. Tẹ́ bá wá ní ẹ fẹ́ retire lọ́la, èmi ò tí ì bóyá ẹ dẹ̀ ti rí ṣá o. Èwo nínú àwọn actors ìsìn lẹ máa sọ pé ọmọ yìí ló máa gbẹ̀yìn mi, àbí báwo làwọn Yorùbá fi ṣe máa ń sọ̀rọ̀ yẹn jáde?
Ṣé wọ́n wá sọ pé káràtà wá gbẹ̀yìn mi nínú tíátà nígbà táwọn ọmọ mi ti korí bọ̀?
Àwọn ọmọ yín náà ti wà nídìí iṣẹ́ wọn.
Ẹ nà ó. Ẹ lọ Google Lálùdé Twins ẹ.
Àmọ́ Lálùdé Twins, kò sẹ́ni tó máa sọ pé òun mọ̀ Lálùdé Twins.
So àwọn ọmọ mi náà ti wà ńbẹ̀.
Àwọn náà lè máa ṣiṣẹ́.
Ẹ síbẹ̀síbẹ̀ náà, àwọn ẹ̀yà kan wà lára wa náà tá a lè fira wa sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ó tó jọ́ mẹ́ta náà tá a ti ríra. Ó ti yé yín.
Ó dá, my daddy, ẹ jẹ́ ká mẹ́nu bà díẹ̀ ráńpẹ́. Ìgbà tẹ́ wá sí orí ètò wa nígbà yẹn lọ́hùn, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ election ò ṣe election, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ campaign ò ṣe campaign. Àmọ́ lẹ́nu ijọ́ mẹ́ta, a rí pé bàbá Alápinni ti bá ẹ, wọ́n ti reunite pẹ̀lú
APC.
Ṣèyí Tinubu, tí ó dẹ̀ fẹ́ wá dàbí pé bàbá Alápinni náà wọ́n ti ń fẹ́ máa campaign ahead of 2027. Ṣé it's the same ọkọ̀ lẹ́yìn náà wà pẹ̀lú wọn?
A sì ń dìse mọ́ ọkọ̀ o. Àgbà tí ì ṣe pé owó tó gbà àjọ pín. A sì inú ọkọ̀ kan náà rárá. Èmi, age mi nísìn, mo ti ń lọ sí 70. Age mi nísìn dẹ̀ rèé, kò sọ fún mi pé láyé ẹnìkan máa control mi mọ́. Àfi nǹkan tí n bá fẹ́ ṣe. Ó ti yé yín. Any politician tí n bá dúró tì wípé mo fẹ́ support, mo on contract agreement ni. Without that, kí n yá dúró kí n máa ṣe tíátà mi jẹ́jẹ́, ó pè mí. Ìyẹn ò sọ fún mi pé kí n fẹnu bà àwọn party kan jẹ́ pé kò dáa fún kan, kí n máa ṣeré mi jẹ́jẹ́, ó pè mí.
Ó dáa, my daddy, òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin aráalé, Baba Lálùdé is taking his own stand, he is not jọra wọn in, ó yàtọ̀ síra wọn. Ẹ àwa ní segment kan, then versus, no, not versus, then and now ni mo fẹ́ pe ọ̀rọ̀ yìí, part yìí, màá máa dárúkọ ìgbà yẹn àti ìsìn, ẹ máa mú ìgbà yẹn lọ́ọ̀lọ́ o, ìsìn ni o, ṣé ká ní ṣe o, my daddy? Okay, màmá kà lóyìnbó ni o. So who do you think changed Yoruba traditional role acting the most? The old generation or the new generation?
Change theatre acting.
Changed Yoruba traditional role acting the most.
Role bó ṣe máa ń ṣe Yorùbá traditional acting, ṣáwọn àtijọ́ ló ṣe dáadáa ni tàbí àwọn
Níwọ̀nba àgbà táwa yìí ti lẹ́yìn àwọn tó jù wá lọ lẹ́nu ẹ̀ báyìí, ẹ ti understand? Àwọn náà dẹ̀ fọwọ́ sí ìṣe wa dájúdájú, wọ́n support wa pa wà lára àwọn tó ń change nǹkan yẹn lásìkò yìí ni.
Okay. Ó dáadáa, bàbá ti dáhùn question yẹn. Between the actors of the 90s and today, èwo lóyún tó jẹ́ èwo nínú àwọn wọ̀nyí ni ó máa ń deliver authentic performance? Actors àwọn 90s àti tìsín, èwo ló máa ń deliver dáadáa, roles wọn dáadáa?
Ìyẹn ṣe bákan, torí tí the director ò bá tí ì rí nǹkan tó fẹ́, kò ní àyè má máa tún ṣe ni o. Ó ti yé yín?
Okay.
Everybody tó bá ti wà lórí set, director yẹn lọ̀gá wa. So wọ́n lè ya scene míì kan tún yà lẹ́ẹ̀mẹ́ta, ó lè jẹ́ funny words ló wà ńbẹ̀, àbí kẹ́ni tó ń fún lines yẹn kó rí i pé nǹkan kan máa funny tó kọ̀ jù sí gbà, everybody kọ̀ máa rẹ́rìn lọ, wọ́n á tún tún yà. Ẹ ti understand?
Okay.
So ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ ẹnu, àbí kí ni mo máa pè, ọgbọ́n inú, ó wà fún àwọn tá a yìí mọ̀ dìsìn ni wọ́n fi ń ráàyè gbélé ayé dọ́gba pẹ̀lú àwọn tó ń bọ̀ àtàwọn tó ti ń kọjá lọ.
Okay, my daddy, ní part yẹn ọ́fíìsì ọ̀nà méjèèjì. Ẹ̀hẹ́n, nínú ká kọ ìtàn, ìtàn ìjìnlẹ̀, àwọn ayé àtijọ́ ni, àwọn tí àtijọ́ ni àbí àwọn tìsín, èwo ni ìtàn wọn máa ń jingiri jù?
Àwọn tìsín.
Nìtàn wọn.
Ìtàn wọn kọ́, kò sẹ́ni tó ní inspiration message lórí story mọ́ pé ó devote ìgbésí ayé ẹ̀ pé I want to go to a space that is silence to have self-thinking. Ẹ ti understand? Ó wọ́pọ̀ gan-an. Ẹni tó meditation yẹn lèmi fi ń jẹun tẹ́lẹ̀, torí if you are an actor tó bá sọ fún mi pé you can meditate for one hour, I will tell you I can meditate for 5 hours. Out of that meditation, I inspirate different things nínú iṣẹ́ mi. Ẹ ti get mi bẹ́ẹ̀ yẹn? Ẹ so téèyàn bá jókòó tó meditate yẹn, another word ni. Ó ti yé yín? Èèyàn máa padà rí nǹkan tó yẹ kó rí bí ọdún 10, ó lè rí láàárín 2 hours. Láàárín yẹn tí ò séèyàn ń bẹ̀, tó dóò nìkan ló wà ń bẹ̀, thinking alone, looking fresh, doing things alone. Ẹ ti understand? That is inspiration. Ibẹ̀ yẹn ló ti máa ń jáde. Meditation bring inspiration. So gbogbo wa kọ́ la ní.
So àwọn, ṣé ọ́fíìsì ọ̀nà méjì ni àbí àwọn àtijọ́?
Èmi ò mọ ọkàn ẹlòmíì, but I still meditate. Even tí o bá ju one hour lọ, mo yìí meditate.
Okay. Ẹ generation wo lẹ máa sọ pé ó ní discipline?
Jù?
Ẹ.
Ah. So àwọn generation yẹn náà ò tí ì kú tán. Àwọn míì náà yìí wà láyé tá a yìí.
Bẹ́ẹ̀ ni, my daddy, generation kan náà lẹ́yìn. Èmi ò dárúkọ àwọn tó ti generation.
Àwọn tó ní discipline yẹn, wọn ò ní sọ fún yín kẹ́ tó mọ̀. Ẹ nípa ibi tẹ́ bá ti bá wọn àbí ṣe tẹ́ ẹ bá rí wọn mọ́ lẹ ti máa mọ̀ páwọn eléyìí wọn ò ní kóra ẹni níjànú.
Which is younger generation.
Ó wà lórí àwọn tó ń sọ̀rọ̀ lórí TikTok, gbogbo ẹ̀ ń sìn yẹn, orí ẹ̀ gbogbo ẹ̀ ló wà. Ibẹ̀ inú ọ̀rọ̀ wọn lórí ìjókòó ibi tí wọ́n ti ń sọ yẹn lẹ ti máa mọ irú ìgbésí ayé tí wọ́n wá. Àwọn ẹlòmíì, wọn ò lè forí ro wípé ó yá, ẹ jẹ́ ká létò tó máa change ìgbésí ayé èèyàn míì sí tuntun. Irọ́ ètò wípé orí rẹ burú, àwọn wèrè igbá ni wọ́n ń sọ. Ṣé àwọn yẹn lọ́pọlọ tí wọ́n ń rò láti fi change nǹkan tó burú kúrò nínú àwọn èèyàn burúkú? Wọn ò ní nìyẹn o. Encouragement ló ń fáwọn èèyàn tí ò dáa. Ẹ get me?
Yé mi.
So social media yẹn, ẹ máa ráṣìírí ẹlòmíín bẹ́ẹ̀, téèyàn máa gbọ́rọ̀ tán máa sọ, téèyàn máa ṣe kùn, tí èèyàn ò ní lè sọ̀rọ̀. Èmi ò ń dá sí o ọ̀rọ̀ yẹn. Ẹni tó bá kọlù mí lórí ẹ̀ ibẹ̀
Ah, ló máa kọjọgbọ́n.
So ó pín sí oríṣiríṣi.
Bẹ́ẹ̀.
Ẹni tí ò ní discipline, ó pín sí
But ẹ máa mọ nǹkan tí mò ń sọ yẹn. Mere seeing them talking on social media, ẹ ti mọrú àwọn èèyàn tí wọ́n jẹ́. So yẹn kò ní encouragement kankan nu.
Let's talk in the comment section. Nínú ká interpret spiritual role, younger generation or older àbí generation yín sir, ká ṣe spiritual, yes sir. Àwọn ló máa ń.
Ká sí spiritual.
Yes sir.
In fact, ẹni tí ò tí ì kú náà ló láyé èyí ló láyé ọ̀hún. Ẹ gbọ́, àwọn tó yìí wà ń bẹ̀ náà, ta ìjọ wà ń bẹ̀ sí náà, wọ́n ń dàgbà nínú ọgbọ́n sí lójoojúmọ́ ni. So ìwà ọkàn olúkálùkù náà ló yìí máa bá dàgbà.
Okay. Nínú old school set discipline àti creativity òde òní, èwo ni ó fẹ́ lè ṣe kínní? Nínú old school set discipline, ẹ mọ̀ pé ìgbà yẹn lọ́hùn, discipline yẹn, o lè wá tíátà, o lè wá ṣe tíátà kó late tàbí kó máa ṣe wọ́n ràn.
Àbí tí mo bú ẹni tó senior mi tó là mí ń kó lórí tí mo láyé yín fẹ́ bàjẹ́. Eré ta fẹ́ lọ ṣe, bó ṣe dùn tó, role tó dáa tí mo fẹ́ ṣe tó wọn jẹ́ ń ṣe lọ́dún náà. Pé senior mi mo sọ̀rọ̀ sí.
Ẹ sọ̀rọ̀ sí senior yín gbà yẹn.
That was 1979. Mo sọ̀rọ̀ sí senior mi kó tó pàdé lórí mi tó mẹ́ta. Pápápápá Èkó. Ṣé o mọ̀ pọ́ gẹ̀ẹ́rẹ́ tó sọ̀rọ̀ sí nìyẹn? Ẹ yọ orúkọ ẹ̀ kúrò ní àwọn tó lọ ń ṣeré ń bẹ̀ yẹn, kò ṣeré lẹ́ni o. NTA dẹ̀ láti ń lọ ṣeré.
Ah, kò lè sírù nǹkan bẹ́ẹ̀ mọ́ nísìnyí o.
Kò lè sí, kò lè sí, kò lè sí.
Inú discipline yẹn bá mi àti creativity ìsìn yìí, èwo lẹ máa fẹ́ mú nínú méjèèjì o, daddy mi?
Creativity ìsìn yẹn náà, àwọn tó ń fọgbọ́n ṣe kò pọ̀. Àwọn tó ń fọgbọ́n ṣe kò pọ̀. À ń weré àwọn kan náà tó jẹ́ pé bàtà weré àwọn òyìnbó kan, a rí pé inú eré àwọn òyìnbó yẹn náà ti yọ story tí wọ́n ń ṣe tó pọ̀ bẹ́ẹ̀.
Ó wà dáadáa.
Àwọn yẹn ò ní inspiration, wọn ò ní idea láti jókòó lọ rorí. Ẹ ti get ẹ̀, ibi tí ọpọlọ tiwọn tó rìn sí òun yẹn.
Okay. Èwo lẹ máa ní ká mú dá padà nínú, ṣé ká wá dá old school discipline padà ní àbí báwo?
Ká bá dá old school discipline yẹn padà, àwọn tó máa kú máa pọ̀ o.
Àwọn tó máa kú.
Ní torí old discipline yẹn, àwọn kan lóògùn láàárín wa débi pé mo ti ṣeré tán sẹ́ẹ̀ tán rí i pé inú wọn dùn pé Fatai asóméré ṣe tó báyìí. Bàbá yẹn kàn lọ wọ́ bẹ́ẹ̀ desk kan jáde lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ báyìí ni. Bó ṣe ṣí báyìí, eruku ńlá ń bẹ̀ ni. Ó ní Fatai, alùwórè, ànàsáré rè, ànàkúrè, eléyìí dájà. Mo ní okay sir, ẹ ṣeun, ẹ jẹ́ kí n lọ ṣeré tán, màá wá mú èyí tó wù mí bẹ́ẹ̀. Mi ì dágbére fún wọn tí mo fi lọ, torí mo mọ̀ pé kò wúlò fún mi. Ẹni tí ń sọ yẹn ti kú sí yẹn.
Ẹ daddy, ẹ wá sọ pé àwọn tó máa kú máa pọ̀.
Ẹ nígbà tí irú àwọn yẹn, irú wọn náà yìí máa wà láyé. Téèyàn bá yájú sí wọn, wọn ò ní fi hàn ẹ́ kán tó bá tolúwa ẹ̀ jẹ́ o. Ẹ̀hẹ́n. So wọ́n yìí wà, wọn ò tí ì tán. Ṣùgbọ́n ìbẹ̀rù bojo kò jẹ́ kọ́mọdé ó tọwọ́ bọkọ̀ akàn lójijì.
Ó dáa, my daddy, èwo lẹ máa ń suggest ẹ máa ń mú nínú méjèèjì yìí o? Acting talent, although a ti sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn lẹ́ẹ̀kan, àti social media popularity. Èwo ló fẹ́ ní weight jù nínú méjèèjì?
Social media popularity is nothing without good acting. Reputable acting need anywhere you pick phone, take your picture or having a camera, visual camera, talking to camera like this.
Ó dáa, my daddy, ẹ jẹ́ ká that is that about then and now.
Now.
Which one will you take? My daddy, ẹ tún bá mi tẹ́wọ́ bọ plate yẹn jàre, ẹ tún enjoy ara yín.
Ó dáa, kò burú, kò kú jó lẹ́nu.
Àbí kò jó lẹ́nu mọ́? Wọ́n ní mo ti improve, mo ti step ahead. Tó bá fún yín láǹfààní láti lọ sí ìlú bíi movie industry, Bollywood, Brazil tàbí Hollywood, èwo lẹ máa fẹ́ pick nínú àwọn tí mo dárúkọ yìí pé ẹ fẹ́ lọ jẹ́ òṣèré níbẹ̀? Èwo lẹ máa pick?
Gbogbo ẹ̀.
Bá mi, ẹ lè ṣe Indian film?
Ah, ah, oh, gbogbo wọn kọ́ ló ń sọ Indian sìn mọ́, òyìnbó ni gbogbo wọn ń sọ, ṣe mọ́ máa fún one script ni.
Bẹ́ẹ̀ ni sà. Tó bá ní kí bá mi Lálùdé wá jó, kọ́ dẹ̀ wá kọrin?
Màá jó, màá kọrin.
Ẹ máa jó, ẹ máa kọrin.
Mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní studio pàápàá lánàá ni. Àwọn ọmọ kan tó ń ṣe studio comedy báyìí. Ẹ tiẹ̀ gbọ́. Ẹ gbórin mi tó bá délẹ̀.
Ẹ máa a máa gbórí ẹ̀ kọ́ díẹ̀ fún wa ní báyìí sí
Hip hop ni o, ẹ má ti kọ́ o.
Anticipate, my people. Ẹ fojú sọ́nà. Ó dá o sà, ǹjẹ́ àti ẹ̀rí gbà kan rí tẹ gbọ́n nǹkan kan nípa yín, tẹ wá wò pé ah ah, àwọn èèyàn báyìí o tó pa yín lẹ́rìn-ín jẹ́ tẹ àti ẹ̀rí gbà kan rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, dáadáa. Dáadáa. Dáadáa, dáadáa, dáadáa. Mo bàbá kan, Ajírébi, oníkájírébi wá pè mí wá. Àfogọ́tà báyìí ni. Èmi ti fo gọ́tà sọ́dọ̀ bàbá yẹn. Ajírébi wà lódì kejì gọ́tà yẹn, ó ń bá wọn parí ìjà. Ẹ̀gbẹ́ bàbá yẹn mo dúró sí. Bí Ajírébi ṣe parí ìjà tán, wọ́n dẹ̀ wá bá bàbá yẹn pé bàbá yẹn ń sọ pé Lálùdé tí mo ní kó pè wá dáa. Ah, ó ní ṣèbí Lálùdé ló dúró sẹ́gbẹ̀ẹ́ yìí. Ó ní onírọ́ mà lẹ́yìn oní tíátà yìí, oníjìbìtì mà lẹ́yìn oní tíátà yìí. Ó ní ṣé Lálùdé lélẹ̀? Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ tí ọmọ ọba ní o, ilé ẹ̀ mo sùn mọ́jú níjọ́ tí mo sùn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀, ah, ẹ sì ń ṣeré bí àlùjọ̀nù. Wọ́n ní iṣẹ́ wa ni bàbá. Ah, ilé mi ló sùn léni, ọmọ ọba Òṣogbo ni mí, ilé mi ló sùn. Èmi tí n ò rówó ọkọ̀ lọ ilé tẹ́lẹ̀.
So àìmọye àwọn èèyàn ló máa ń rò pé àjọ̀nú ni bàbá Lálùdé. Ó dáa bá mi, tó bá fún yín láǹfààní láti trade, láti pààrọ̀ ààyè pẹ̀lú actor kan, ta ló máa wù yín láti pààrọ̀ ààyè pẹ̀lú, àti pé kí nìdí?
Ẹ̀hẹ́, ní pé ká fi Pààrọ̀ ààyè.
exchange. Eh,
Ah.
Fún ọjọ́ kan tàbí
méjì, kò sí o. Kò sí ẹni, kò anybody. Àwọn tó trust mi pọ̀ ju àwọn tí wọ́n trust mi lọ. Wọ́n mọ̀ pé I'm an inspiration actor. Àwọn ẹlòmíì náà àjọ máa ṣiṣẹ́ báyìí, wọ́n á máa pọ̀fọ̀ mi báyìí, màá dẹ̀ máa wò wọ́n báyìí. Àwọn máa rẹ́rìn sí i, orí yín dàrú. Ó yá. Ìgbà tán bá rí tí mi ò rántí ẹ̀ mọ́, wọ́n á máa pa, màá tún pa mí. Ìmíì tí mo pa yẹn náà, wọ́n á tún dè mọ́wọ́ náà.
Ó dáa, my daddy, kí ni ẹ̀kọ́ tó lágbára tí ìrìn àjò ayé yín ti kọ́ yín?
Ó lágbára gan. Ìgbà tí mò ń ṣe stage lójú méjèèjì yẹn, mo rí ẹ̀kọ́ ńlá. Èmi fún ara mi ni o, mo tó àwọn audience ni o. Mo tọ́ audience ni. Tí n bá ti ń sọ̀rọ̀, kò sí audience tó máa jẹ́ kí wọ́n sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. Torí wọ́n máa fẹ́ gbọ́ lines mi when I'm on stage. Ó ti yé yín. Lọ́dún yẹn, mo wá ń sọ̀rọ̀, ó wá jọ́rọ̀ tó wà sọ̀rọ̀ tó gùn. Bí n ṣe sọ̀rọ̀ yẹn tán báyìí, mo kọ everybody kọ̀ dákẹ́ ni. Mo kọ̀ ta sí wọn ni. Pé kí ló wá dé tẹ́ gbẹ́nu kalẹ̀ bí àgùntàn àbọ̀ rẹ̀? Àbí wọ́n tẹ̀lé gbogbo yín láti ilé wa ni? Olórí ibú ni bàbá yìí. Wèrè ni bàbá yìí, wèrè làwọn eléyìí. Olórí kálukú ṣáà ń sọ nǹkan tó sọ ní pẹ̀lú àtẹ́wọ́ ńlá. Ẹ get me? Èmi náà bá wọn ṣeré ni o. Ó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo bá wọn, mo rí pé wọ́n ti pay attention pẹ̀lú mi gan. Wọ́n ti lé ẹ ṣe alánú lẹ̀ bá wọn bí àgùntàn àbọ̀ rẹ̀.
Ẹ sọ fún wa, my daddy. Ẹ̀kọ́ yìí, ẹ sọ fún wa. Ẹ káwa náà kẹ́kọ̀ọ́. Àwọn audience ní nígbà yẹn, àwọn ò sí ń bẹ́ẹ̀.
Ẹ̀yin ò sí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni, òótọ́ ni. Mo change drama ni láàrin situation bẹ́ẹ̀. À ń ṣeré yẹn lọ́wọ́. Bíọ̀mí Ògúnmọ́lá ó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ̀gbọ́n ẹ̀ kan Túndé Ògúnmọ́lá náà, ìyẹn náà kú. Bí n ṣe rí Péjú Ògúnmọ́lá àti ẹnìkan nínú family wọn, bí n ṣe change lines tí mò ń sọ lórí set yẹn, bí n ṣe change ẹ̀ sí Mood yẹn nìyẹn. Mo wá fi ń sọ̀kọ́ mu kí wọ́n máa ń rò pé ẹni tó kú lọ o. Wọ́n ń bẹ lágbègbè o. Kò sẹ́ni tó kú tó lọ jìnnà. Ọkàn là á máa fi rántí wọn. Ọ̀rọ̀ yẹn ni mo sọ táwọn èèyàn yẹn fi gbẹ́nu kalẹ̀. So kò sínú eré tá à ń ṣe o. Nǹkan tí mò ń sọ yẹn kò sínú nǹkan tá à ń ṣe lọ́wọ́ lórí set o. So bí mi ṣe wò tí mo wọ̀ kan tí mo ráwọn ènìyàn, mo kàn diverse kíní yẹn for a little time, bí 2 minutes, mo kàn fi sọ ni. Àwọn èèyàn yẹn kọ̀, wọ́n kàn dẹnu kọlẹ̀.
Ó dáa, my daddy, kí wàá ní nǹkan kan tẹ́ fẹ́ káwọn èèyàn máa rántí nípa yín ní gbogbo ìgbà? Lóòótọ́ kò ń ṣe tikú, kì í ṣe tarun, tẹ́ kò fẹ́ kó máa mọ̀, wọ́n dẹ̀ máa rántí nípa yín.
Kò sí nǹkan kan tí wọ́n rántí nípa èèyàn mọ́ nígbà tọ́mọ bá ti wà. Ẹni bá sọ pé ikú ò lóògùn, ẹ sọ fún pé irọ́ ni. Ikú lóògùn, ọmọ lóògùn kú.
Ọmọ lògùn kú.
Kí bàbá ó kú kọ́mọ ó mọ sáyé lọ. Lẹ̀mí fi gùn, lẹ̀mí fi tọ́jọ́. Ikú lóògùn.
Báwa ẹ máa pa mí sà. Ẹ my daddy, tó bá fún yín láǹfààní láti bá 18-year-old self of you, your 18-year-old self, ní gbólóhùn kan tàbí méjì, kí ni nǹkan tẹ́ máa sọ? Bá sọ.
18 years.
Nígbà tẹ́ wà ní 18 years.
Ah, ìgbà tí mo wà ní 18 years. Ìgbà tí mo wà ní 18, 19 ni mo kọ gbogbo lines tí mo lò lÓgbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ní 29. 29 years of age ni mo wà tàbí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Èmi ni mo kéré jù mẹ́ẹ̀ nínú gbogbo actor tó wà nínú fíìmù yẹn.
Ẹ ti kọ́ láti ìgbà tẹ́ wà ní 18 years.
Mo ti kọ́ láti 18, 19. Lines yẹn mo ti fọwọ́ ara mi kọ́ lẹ̀.
Lẹ dẹ̀ wá mú lò nígbà
Mo á ṣẹ̀ṣẹ̀ lò ìwọ yẹn mi lórí inú eré àti 18, 19 yẹn, 19, 20 ni mo ti kọ́ sílẹ̀ inspirationally. Wọ́n wá béèrè lọ́wọ́ mi nígbà tá a fẹ́ Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ pé ọ̀rọ̀ owó ni mo lè sọ tó lè pa èèyàn tó pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo ní ìwọ ńkọ́? Bàbá ẹ̀dá ní, "What is the meaning of that?" Mo ní poison. Mo ní, "Can I have it?" Mo ní yes. Mo lárin yáná, mo gun náà lẹ́sìn, mo ra nǹkan ràbàràbọ̀ lọ́jà Èjìgbò mẹ́kun. Mo rojú oró mi lérí omi, wọn ò jẹ́ kẹsẹ̀ ẹyẹ ó tó mi. Mo ra gbàdó ìjàmọ̀ sóògùn. Ìwọ. That was just the situation. I wrote it 19, 20 years of age and I used it 29 to 30 years of age.
Inspiration yín lágbára, my daddy o.
Ọlọ́run.
Okay sir, tí kí ni nǹkan oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn ló máa wù láti ẹ mọ̀ change nǹkan kan tàbí méjì nípa ara wọn, torí kò gbogbo wa náà là ń fẹ́ dídá àti lọ síwájú wa. Kí ni nǹkan tó máa wù yín láti change nípa yín?
Ẹ ṣé. Kò sí nǹkan tó wù mí láti change nípa mi because midst of people ni mo ti ń gain a lot of experience. So tá bá if I'm in midst of people, I have to be silenced in order to gain a lot of things from different people. So àárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti ń gain. So téèyàn bá sá, tẹ́lòmíì bá sá fún ẹlòmíì, tó bá wá sọ́dọ̀ mi, màá gbà. Ó lè jẹ́ wọ́n ló dọ̀tí. Tí àwa bá dẹ̀ ń jẹun, àwa ní kó kọ́wọ́ bọ oúnjẹ ká jọ máa jẹ. Mo ti rí irú ẹ̀ rí o. Tó obìnrin kan dé láti London, ọmọ tá à ń lé kúrò yẹn tó wá jẹun pẹ̀lú wa yẹn ni mo ló mú ọmọ obìnrin yẹn wá. Mo lànà ni. Ó ní àná lòún dé. Òun ṣà ń bí léèrè kó mú mi wá ọ̀dọ̀ Lálùdé ni wọ́n. Obìnrin tí mò ń sọ fún yín, mi tí ì pàdé irú ẹ̀. So ibi àìlé kì í ṣe pé mi ò mọ̀ dọ̀tí o. Mo mọ̀ dọ̀tí o. But tó bá ná pé ó ń wùwà dọ̀tí tó ń le, èmi máa encourage ẹ pé kí nìkan náà ṣe gbé kun ní mú. Máa fọnú ẹ kó máa wẹ̀. Jọ lọ bọ́jú kó fọnú, ó yá wá bá wa jẹun. Ó máa bá wa jẹun. Ṣé ẹ rí nǹkan tí mo gain níbẹ̀ yẹn? Ìyẹn ọ̀rọ̀ tán ọjọ́ mi nìyẹn.
Ó dáa, my daddy, ẹ jẹ́ ká wá mẹ́nu bà Versus.
Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti òṣèré obìnrin méjì. Then ẹ máa wá sọ nǹkan tí ẹ lè sọ nípa àwọn òṣèré wọ̀nyí. Màláìkà, ó yá, gbé wá, gbé wá, gbé wá. Ẹhẹ́n, ẹ jẹ́ ká wá mẹ́nu bà Uncle Ọdúnládé Adékọ́lá àti Uncle Fẹ́mi Adébáyọ̀. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì ní ti abala àwọn ọkùnrin?
Ẹ̀wọ̀n Fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Mummy wọn, ìyá mi ni. Àwọn eré tí mo sọ pé à ń ṣe National Theatre yẹn, òun àtàbúrò ẹ̀ ló máa mú dání báyìí. A sọ pé wá lọ wo eré ọkọ mi. Èyí mummy wọn náà, ẹ nà ó. Mummy wọn náà like mi gan, alájà. Ẹ wọ́n ní wá lọ wo eré ọkọ mi, wọ́n máa mú àwọn dání wá. Wọn ò tí ì tó yẹn. Ẹ ti understand? Tó máa wá wo eré mi National Theatre. So bàbá àwọn Fẹ́mi, bàbá mi ni. Ìyá wọn, ìyá mi ni. Because àwọn ni wọ́n defend mi, ni wọ́n sọ fún bàbá ẹ̀dá wípé Fatai ó máa ń ṣe ẹlẹ́mọ̀ṣọ́ than anybody. Ẹ lọ pè wá. Ẹ ti get mi bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. So bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọn kì í pè mí síṣẹ́, mi mọ nǹkan tó ń ṣe wọ́n. Tẹ́ náà fi ń pè mí. Ah, ah. Iṣẹ́ tí mo bá wọn ṣe gbẹ̀yìn, bóyá Sòǹtó Alápatà àbí kan ni mo bá wọn yà gbẹ̀yìn. Sí nǹkan náà mo ṣe ń bẹ̀. Sí nǹkan náà, ẹ̀bùn tí mo gbà lórí ẹ̀. Ẹ̀bùn tí mo gbà lórí ẹ̀ kékeré kọ́. Ẹ ti understand? So ẹ̀hẹ́n, inú nìyẹn wà nínú ọ̀rọ̀.
Ó dáa, bọ̀dá Ọdúnládé Adékọ́lá, kí lẹ lè sọ nípa wọn ta?
Èèyàn dáadáa lòun náà. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn fíìmù tó ń yà ńgbà kan tó jẹ́ kán fi mọ̀ òun náà la jọ ṣe.
Ẹjọ́ wà ń bẹ̀ ni.
Ẹjọ́ wà ń bẹ̀ kọ́, wọ́n pè mí ni wọ́n mọ role tí mo lè ṣe. Àlàní Pamọ́lẹ́kún, ara àwọn eré tó gbé náà nìyẹn. Wọ́n mọ role tí mo lè ṣe. I did my role accordingly. Òun fún ara ẹ̀ appreciate it as an actor. But now, wọn ò pè mí sí fíìmù. Wàláì, mi ìgbàdúrà láyé wọn kàn pè mí.
Kí ló ní kí ni jẹ́?
Àá, mi ìgbàdúrà ẹ̀ kan pè mí sẹ́. Nígbà tó jẹ́ pé mi náà ní story tí mò ń kọ, I'm a story writer, I'm a director, I'm a music writer fúnra mi. Ó yá, kí wá ní tiwọn o. Kì í ṣe pọ́n sign fún mi tí n fi lọ sí Amẹ́ríkà, wọn mọ nǹkan kan pa ẹ̀ o. Iṣẹ́ mi ló gbé mi débẹ̀. Olúkálùkù ló dẹ̀ ń defend integrity ẹ̀ lórí iṣẹ́. Ẹ̀hẹ́n. So bọ́n ṣe pè mí yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn àìmọye àwọn fíìmù tó yẹ traditional tó yẹ àtọ́ máa ń bi mí léèrè pé kí ló dé irú yìí, èmi ló yẹ kán pè kí wá ṣe àwọn yẹn kẹ̀. Wọ́n lè pè mí, they know me in acting. I bring out a different thing when I'm acting, particularly when it comes to traditional. Ó ti yé yín? So ìyẹn náà kó máa rókì nínú ọkàn wọn.
Thank you, my daddy. Ẹ dẹ́ róró mi dáadáa ní ti abala.
Àwọn obìnrin.
Àwọn obìnrin. Àǹtí Mide Martins àti Àǹtí Wùnmí Toríọlá. My daddy, kí lẹ lè sọ nípa àwọn obìnrin òṣèré méjèèjì yìí?
Very beautiful people. Although mo ti mọ Mide Martins kí n tó mọ Wùnmí Toríọlá. Through mummy Mide Martins mo ṣe like Mide Martins. Ọkọ ẹ̀ náà through mọ́
Afeez.
Afeez, through ìyá mi, mummy Mide Martins náà ni mo tún ṣe like Afeez. Torí Afeez òun ló ń kọ story fún mummy Mide Martins, òun ni manager wọn during then. But kí n tó lè bá mummy Mide Martins ṣiṣẹ́, ó wà mí gan. Ó wà mí gan. Tó jẹ́ wípé gbogbo àwọn tó ń béèrè mi lọ́wọ́ ẹ̀ tán dẹ̀ mọ̀ mí, wọ́n fún nọ́mbà. Ìjọ́ tá máa pàdé báyìí, ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ni, ìyẹn ìyá Mide.
Of blessed memory.
Ẹ pé Safeti, mo ń wá yín gan. Àwọn èèyàn láwọn ò ní nọ́mbà yín ni. À, Mo ní bí téèyàn ṣe rí nìyẹn. Kí lẹ fẹ́ ká ṣe? Òun ló jẹ́ kí n like ọmọ ẹ̀ bí ojú. Afeez ọlọ́pọlọ, bàbá ọlọ́pọlọ ni láti ilẹ̀, torí òun náà ló ń kọ story fún mummy Mide láti ilẹ̀, manager ẹ̀ nù. Wùnmí Toríọlá, látijọ́ tí mo ti mọ̀, kò ṣakọ sí mi rí o, kò lè ṣakọ. Torí àwọn tó jù lọ tó bá rí pẹ̀lú mi náà, torí wọ́n ṣe ṣe pẹ̀lú mi, kí ló wá fẹ́ ṣe? Kò lè ṣakọ. Àìní ìgbéraga ẹ̀ sí mi àti ìbẹ̀rù ènìyàn sí ènìyàn, bí ẹ̀gbọ́n bí àbí ẹ̀gbọ́n àbí sí nǹkan tí Ọlọ́run bá fi wá wé síra wa, òun la jọ fi ń lò. So mo like ẹ̀ gan. Acting ẹ̀ ló tún wá jẹ́ kí n like ẹ̀. Ẹ ti understand? So ó ní natural action. Role tẹ́ bá fún un, á portray better. Likewise Mide. Ẹ mọ̀ pé mo ní mo ti mọ Mide ṣáájú o. So every one of them are good. Àwọn méjèèjì náà lọ dá, ṣùgbọ́n mo mẹ́nìkan síwájú.
Ju ẹnìkan lọ. Ok, my daddy, ká tiẹ̀ wá tó máa lọ o, ọ̀rọ̀ kan ló wá ń kan mí lóminú o nípa ọ̀rọ̀ ìlú wa yìí náà ni.
Omi inú ìlú ò gbọdọ̀ kán, jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀.
It's okay. The omi inú in my stomach, calm down.
Calm down.
Okay. Ọ̀rọ̀ náà lélẹ́yìí sá o.
Ń bọ̀ díẹ̀ díẹ̀ yàtà.
Ah, ó yẹ yàtà díẹ̀.
Ẹ má bínú, ẹ dákun.
Ìbínú kẹ̀, ìbínú tí a ṣe jẹ́ ọ̀rọ̀ tí gbogbo wa sì máa dá sí ni.
Yes, mo ń gbọ́.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ.
Mo ń gbọ́.
Ó dáa. Ọ̀rọ̀ lórí kidnapping, ọ̀rọ̀ lórí Christianity genocide, gbogbo ṣọ́ọ̀ṣì ló ti ń kó wọn lọ nísìnyí o. Àti ṣé ṣọ́ọ̀ṣì nìkan náà wà ní? Wọ́n ti ń gbọ́ba lọ nísìnyí o ní Kwara, wọ́n gbọ́ba lọ. Tọ́ni kọ́ máa lọ mú how many million wá àtoríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni nǹkan tẹ́ rò bóyá a fi lè dáàbò bora wa o, my daddy?
Ẹ ṣe, kò sí ààbò kankan lórí destiny, lórí àyànmọ́ láyé yìí tá a ti dé, tá a ti wáyé. Kò sí ààbò kankan lórí ẹ̀. Ẹni tó máa pa láìpẹ́ ọjọ́, ọmọ kékeré tó ń bí lóòjọ́, tọ́lọ́run mọ̀ pé ó máa bàgbé sí ayé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ jẹ́, ó lè pa lóòjọ́. Destiny can never be changed. Ṣé rí gbogbo àwọn wọ́n mú yàn, wọ́n kó yàn yẹn, is their destiny o. Wọ́n ṣe yàn án wá látọ̀run ni o. Gbogbo kidnapping, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ti ń bọ̀ ń sìn, is over 15 years o. Kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń sìn ló kó kidnapping wá o. Wọ́n lè mọ̀ ń pa àwọn tí wọ́n dúró tì wọ́n o, but òun kọ́ ló kó kidnapping wá o. Wọ́n á mọ àwọn tó wà ní orísun bẹ̀ tán mọ̀ ń pa àwọn kidnapping yẹn bọ́n ṣe wá. Ẹbí Rìbádù sọ̀rọ̀ kan lọ́dún kan, ọ̀rọ̀ yẹn náà Buhari yìí wà ń bẹ̀ ńgbà tó yìí wà ń bẹ̀, wípé àwọn tó kó kidnapping wá, wọ́n wà lórí oyè, pé tí wọ́n bá fẹ́ kóun sọ, òun á sọ. Ribadu ó wà lára security adviser fún president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí yẹn, ẹni tí ó kú lọ́jọ́ Àlàmísì kò ní kú níjọ́ Friday, ẹni tó máa kú Saturday kò ní kú Monday. Olódùmarè ti pèsè àyànmọ́ olúkálùkù lé àti nǹkan tá a fẹnu béèrè fún. Ẹni tí kidnapper máa gbé ló máa gbé o. Ẹni tó ń ní dọ́dọ̀ ẹ̀, wọn ò ní dọ́dọ̀ ẹ̀ rárá ni o. Òótọ́ mo sọ fún yín o. Gbogbo ohun tó bá ń lọ lórí ẹ̀dá ènìyàn láyé ẹyọ kan ṣo tá a wá yìí, pẹ̀lú àyànmọ́ wọn ni o. Ṣùgbọ́n nǹkan kan lèmi ń bínú sí pẹ̀lú àwọn ìjọba wa tó wà ń tà ń sìn ni wípé wọ́n mọ ibi táwọn people yẹn wà. Wọ́n mọ ibi tí wọ́n pàgọ́ sí. Wọ́n á wá máa wá láti inú igbó, wọ́n á máa gbé èèyàn láàrin ìlú, wọ́n á máa gbé wọnú igbó yẹn lọ. Àwọn tó lè mú wọn wà o. Tí wọ́n bá tú àwọn èèyàn kan lẹ̀ tó lè mú wọn wà o. Wọ́n láwọn dé Ìbàdàn, àwọn dé Abẹ́òkúta, àwọn Ìbàdàn ojoojúmọ́ ló fi ń wá wàhálà o. Láwọn ọmọ Ìbàdàn tí nǹkan kan tó bá mí bí nǹkan yẹn, ìjà tẹ́ máa gbọ́, wọ́n á pa. Ẹ jẹ́ á gbàgbé gbogbo yẹn, but ẹni tí ó máa bọ́ sọ́wọ́ wọn ló máa bọ́ sọ́wọ́ wọn. Ẹni tí ò ní bọ́ sọ́wọ́ wọn, tí ò tiẹ̀ ní gbúròó wọn rárá láyé tá wà yìí, tó máa fi wọ́ wọn lẹ̀, ó wà.
So èyí tá à ń tì sọ́rùn ìjọba yẹn nípa ààbò wípé kí nǹkan yẹn má lè ṣẹlẹ̀ ni àwa ń sọ. Wọn ò sọ àwọn tí wọ́n yàyàn mọ́ ẹ̀ wá látọ̀run báwọn máa bá nǹkan yẹn lọ. Ẹ ààbò yẹn làwọn ń sọ, wọn ò sọ àwọn tó ń yàyàn mọ́ ẹ̀ wá látọ̀run. Ṣé nǹkan kan máa ṣe èèyàn láyé ìtọ́lọ́hun ò ní mọ̀ ni?
Mọ̀ sí i. Ah, but àyànmọ́ can be changed o, sorry. Àbí báwo láyé fẹ́ sọ? Àyànmọ́ can be changed.
Now, destination can be changed, destiny cannot be changed o.
Destination can be changed. Destiny cannot.
Mo ń lọ Ọ̀yọ́, mo lọ Ọ̀yọ́ mọ́, jẹ́ ń dúró n'Ìbàdàn, ìyẹn lè dúró. Ọjọ́ ikú kò ṣeé yẹ̀ o. Gbogbo orin tá a máa rìn wá láyé fúnra wa la kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fi ń kọ́jọba lọ́rùn, àwọn kọ́ ló ní o. Wọ́n kàn ń rò pé ètò ààbò tí wọ́n ṣe yẹn wípé bóyá ìyẹn ní gbá ó ní láti pé kán ṣètò ààbò kó kúnná o. Ṣùgbọ́n ọwọ́ ìkọlù ti bẹ̀rẹ̀ o. Àwọn bàbá wa gan tó ń lọ kọjá, ó ṣojú wọn bẹ̀rẹ̀ o, tágbára wọn ò ká tó fi fi oyè lẹ̀ o. Ìyẹn mò ń fẹ́ kí gbogbo ará ayé àbí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ayé yín ò ní bàjẹ́, ẹ ní sọnù lójijì. Tẹ́ bá ti rí nǹkan òfura ládùúgbò yín, ní kẹ́ ti máa sọ fáwọn ìjọba pé ẹ̀ ń rí nǹkan báyìí báyìí. Ibi tí wọ́n ti lè ṣèrànlọ́wọ́ fún ààbò tó lágbára nìyẹn o. Tá a bá fi ń dájọba, nǹkan yẹn máa ti ṣẹlẹ̀ tán kán tó lọ péjọba. Ẹ̀yìn á ti rámì nǹkan yẹn tán, ẹ̀ ní péjọba. So ẹ jẹ́ ká máa pè wọ́n ṣàkíyèsí nǹkan tá a bá ti rí tó bá ti mú fura lọ́wọ́. Wọ́n sọ pé àwọn ti dé Abẹ́òkúta, Abẹ́òkúta tí ò gbèrègbè, àwọn ti dé ẹ̀yìn Ìbàdàn, àwọn ti débì kan, àwọn ti débì kan. Ṣé báyé yẹn ṣe wá rí nìyẹn ni?
Ẹ má bínú, ẹ̀yin ará lé, sorry, I believe I'm asking everybody's mind.
Yes.
Ẹ kí wá ni a fi lè dáàbò bora wọn? Pásítọ̀ kan sọ wípé kí gbogbo èèyàn kó máa ká cup nísìnyí, ká máa gbé e dání, my daddy.
Agbára wọn ò kọ́ lọ́hùn mọ́ nìyẹn o.
Ẹ ṣé ká máa not àwa.
No, agbára àwọn pásítọ̀ yẹn kò bẹ̀bẹ̀ fún ààbò lọ́dọ̀ wọn mọ́ nìyẹn o. Ààbò bọ́n ni wọ́n ní. Wọn ò ní ààbò tán lè fi bọ́ lọ́hùn sọ̀rọ̀ wípé ìwọ Ọlọ́run, má jẹ́ kí nǹkan yẹn débi rárá.
Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí náà, wọ́n ń pọ̀ lọ́hùn náà, my daddy.
Kí ló wá dé?
Kí ni a fẹ́ ṣe?
Kí ló wá dé? Ìyẹn ni mo fi sọ wípé àyànmọ́ yẹn wà ń bẹ̀ o. Àwọn tí nǹkan yẹn máa kọlù náà máa kọlù. Àwọn tí wọn ò tiẹ̀ ní rí rárá, wọn ò ní rí. Ẹ ní rí o.
Àmì àtẹ̀yìn Àmì.
Alẹ́ mi ò ní rí o. Ẹ ní rí o, brọ́dà mi. Gbogbo wa à ní rí studio yìí o. Báwọn tí ó rí, wọn ò rí. Ayé ò lọ dọ́gba. Ayé kò lọ dọ́gba. Olè wà, olè ò tún wá reign mọ́ bíi bandit.
Bẹ́ẹ̀ni. Bí ká jínigbé, ẹ má bínú, my daddy, ẹ mọ́ mi sí.
Ọlọ́run Olódùmarè má fi nǹkan burúkú kẹ́ni kankan nù.
So ká lọ́rọ̀ kan, ká ṣáà lose guard, ká máa gbàdúrà sọ́lọ́run pé Olúwa bá mi má jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí
Má jẹ́ kí nǹkan burúkú ó dọ́dọ̀ mi o. Ṣẹlòmíì àti kú ṣọ́ọ̀ṣì tán kí nǹkan yẹn tó ṣẹlẹ̀.
Ẹlòmíì náà wọn inú ṣọ́ọ̀ṣì.
Àwọn wọnú ṣọ́ọ̀ṣì ní nǹkan yẹn bá ń bẹ̀. Ó yá, ẹ sọ fún mi.
Ṣọlọ́run ò wá sí bẹ́ẹ̀ ni?
Ṣé Ọlọ́run ò sí bẹ́ẹ̀? Ọlọ́run wà ń bẹ̀ sẹ́ ẹ̀ ìbéèrè fún rẹ látọ̀dọ̀ rẹ̀ bí àyànmọ́ lolúkálùkù máa pàdé láyé.
It's okay, ó dáa, ẹ jẹ́ ká wá move along, my daddy. Ẹ mọ́ bínú sá, ọ̀rọ̀ yẹn tí kì ní ó ṣe ó le kókókókókó.
Ó le koko, ó ṣe kókó.
Torí oníkálukú ló ń wò pé báwo la ṣe protect ara wa, àmọ́ ẹ jẹ́ ká move on. 2027 ń bọ̀ lọ́nà o.
Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan ńgbà tí mo wá lákọ̀ọ́kọ́ yẹn pé wọn ò fún wa lówó ní campaign tá a ṣe kọjá? Èmi ti gbàgbé ẹ̀, mo ti fi lọ́lọ́run lọ́wọ́. Tó bá jẹ́ mi mo purọ́ ni o, gbogbo wàhálà yẹn ó máa bá mi. Àmọ́ tó bá jẹ́ pé àwọn yẹn tán kó wa lọ ṣiṣẹ́ yẹn náà purọ́ yẹn, wọn ò ní wẹ àjàgà ọrùn wọn tán tó máa fi kú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run Olódùmarè ń gbọ́. Mi ì lè purọ́ láyé mi mọ́, iṣẹ́ irọ́ ni mò ń ṣe. Mi ì lè purọ́ méjì papọ̀. Àwọn yẹn lọ́nà àjàgà yẹn, níwọ̀nba àgbà tó bá ti jẹ́ wípé irọ́ ni wọ́n pa lórí wa, yẹn tiẹ̀ ti kọjá lọ.
Àwọn yẹn náà ò tiẹ̀ lè déwájú wa mọ́ kọ́ láwọn fẹ́ ṣe nǹkan kí náà wá kí náà dì mẹ́rù.
Ah, well, my daddy, àwọn kan lára àwọn colleagues yín náà lọ ti sọ pé 2027 we go again, baba again again. Ẹ ṣé ẹ̀yin náà, baba again again?
Àyànmọ́ wọn nìyẹn o, àyànmọ́ tí wọ́n nìyẹn pé bàbá again 2027. Yorùbá lẹni tó wà ń bẹ̀. Mi ì lè dispute wọn láéláé. Bí wọn ò jẹ lọ́dọ̀ wọn, àwọn ọ̀rẹ́ mi tó ti gbowó lọ́wọ́ wọn tán jẹ pẹ̀lú wọn, wọ́n ti wà. Ìyẹn ò sọ pé kí n fẹnu burúkú kí n fi sọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ti yé yín, ṣùgbọ́n wọn ò fẹ́ kí Yorùbá kó ṣe nǹkan yẹn pẹ́. Yes, ẹ lọ gbé yẹ̀wò lórí ìwọ̀n. Wọn ò fẹ́ kó ṣe nǹkan yẹn pẹ́. Trump tó ń dún, ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kidnapper wà ní sáyé Tinubu ló ṣẹ̀ mọ̀ pé kidnapper wà ní?
Ó ṣẹ̀ gbomi ni.
Ibẹ̀ lẹ́yìn náà ti máa wọ̀ pé ẹ ṣáà máa jẹ́ àtẹ̀lé ìgbésí ayé yẹn bó ṣe ń lọ. Ẹ ní rá sínú ayé o.
Àmín o.
Ẹ ní sọnù, wọn ò ní fi yín dígun ogun.
Àmín o, in the Lord. Àtẹ̀yìn náà, ẹ̀yin ará lé. Ó yá, my daddy, ó wá kú question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ohun èmi náà kémi náà máa kọ́ kí n máa. My daddy, question.
Obi. Bọ́ọ̀ jàn mí mọ́lẹ̀ pẹ́, kò sí question kankan tí mo dá ló. Hello.
Ẹ́.
Hello.
Ah! Babaládé.
Mo ti ń bọ̀, obìnrin yẹn ló ń dá mi dúró pẹ̀lú ọ̀rọ̀ o.
Oh my God.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń
Ó yá, ó yá, ẹ bá mi sọ fáwọn aráalé pé ó dàbọ̀, ẹ ti lọ. Babaládé láwọn dáhùn question mọ́ ti fi mí gbé pọ̀.
N ò dáhùn.
Ó yá, ẹ bá mi sọ
Wọn náà ti fi mí wé gèlè inú ilé lẹ́ẹ̀kan, n ò dáhùn. A ti pín síra wọn báwọn. So, ẹ̀yin aráalé, ojú ó túnra rí èrè àkàlà.
Áfíríkà ele.
Ọdún yìí ó gbè yín.
Àmín.
Yóò gbè mí, yóò san gbogbo wa síre.
Àmín, àmín.
Ọdún yìí ò ní dìwà mẹ́rù lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá nínú stúdíò yìí, nílé iṣẹ́ yìí, ayé yín ó mọ̀ dára ni.
Àmín.
Owó tẹ́ fi ra data ò ní wọ́n yín.
Àmín o, àmín, àmín.
Tẹ́ fi máa gbọ́ wa, tẹ́ fi máa wò. Ẹ wá máa fọ ẹ̀bùn fún ilé iṣẹ́ yìí o. Ní tí wọ́n ń gbé jáde lórí wa, ó tóbi o. À ń wó lùrànlọ́wọ́ fún ilé iṣẹ́ wa o.
Oh. Ẹ dákun. Oh, daddy mi ò bá mi ò kọ́ bàtà. Thank you so much, sir. Ẹ̀yin tèmi nílé, ẹ má gbàgbé o. Like, share, comment, and subscribe. Please, we appreciate your support. We appreciate you guys. We love you. We love you. See you guys next time. Bye for now.
Thank you.